Oníkàlẹ̀ ń pè ó.
Kọ̀lọ́dà fẹ́ dà, a máa ká lọ sáà yẹn.
Ẹkún bá ṣe bí kò bá ṣe eré sínú ìfọ̀nà gbàlẹ́ jì í. Ó di dandan, ó ti káwé oríjì lónìí, ṣe ni kí n forí jì í.
Kejì o. Ẹni ọgbọ́n papọ̀ pọ̀ o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o.
Whisky. Ah, ah. Níbo ló ń lọ tó múra báyìí?
Ah, èmi ń jáde nìyẹn. Èmi ah.
Kò múra. Níbo ló ti wá rí chain rẹ̀?
Ṣé chain ni? Ah, chain sister mi ni. Mo rí inú yàrá wọn ni. Èmi fẹ́ tọrọ ẹ lọ́wọ́ wọn tó bá dé ni. Bó dẹ̀ ṣe ń wo chain yẹn, ó wà very expensive gan.
Èmi náà rí bẹ́ẹ̀.
Orí chain ní yàrá àǹtí ẹ̀, ó wá mú. Yọ kí ní etí ẹ̀ kó kọ́wọ́ yẹn wálẹ̀ bẹ́ẹ̀ yẹn. Orí chain ní yàrá sister ẹ̀, ó dẹ̀ grab ẹ̀ without knowing the source. Àbí?
Bẹ́ẹ̀ ma. Mọ́mí, ṣé báǹtí mi ni, ṣé mi ò tún lè gba nǹkan lọ́wọ́ wọn mọ́ ni?
I'm not saying you cannot take things from your sister. All I'm saying is that you have to know the source. So, Mr. Hipman, bí mo ṣe ń wo ẹ yẹn, padà sí yàrá yẹn kó lọ sọ chain yẹn sílẹ̀ kí n tó pounce on you. But mọ́mì kìíní.
Mami mi o. Mami, ẹ kílé mami. Mami fine gan lé ní o, báwo ló ṣe lọ, báwo ló ṣe dé?
Ẹ káàbọ̀.
Ẹ kúlé mami.
Àti bó lẹ ti ń bọ̀?
Àti gbòòrò ni màmí.
Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀?
Ìgboro wọn ń bínú torí pé ń gbòòrò mọ́ mi lé, wọn á ní kí ló ṣẹlẹ̀ tí màmá kejì ń gbòòrò mọ́ kejì.
Ẹ wá àyè. Kí èmi kọ́ ilé lọ́rùn ẹ̀? Abúlé ìburúkú lélẹ̀. Abúlé ìburúkú lélẹ̀ kí ló ṣe nu yàrá mi? Báwo ló ṣe mú pé ó jẹ́ wèrè, ó jẹ́ wèrè ni? Má mi ṣe ìbùkún wàhálà táwọn yìí fà. Ṣé ní ọba mi ṣé ti bá mú ẹ? Ọlọ́ ìburúkú ni ẹ ni. Ó jẹ́ wèrè ni. Abúlé ìburúkú ni ẹ ni. Ẹ wò má mi nǹkan táwọn yìí fà sí. Ẹ kò ti dà wèrè.
Ìjọba mi kò sí òkè ló wà níjọba yẹn lọ. Gbà ó àti wọ́n ṣó ti rí eré ojú kòkòrò bá a fẹ́ lù pàlùbárà nù
Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó jẹ́ ní àwọn àsìkò kan tó bá máa jayé ní mẹ́lọmẹ́lọ.
Ẹrú ò dẹ̀ gbọ́dọ̀ bá wọn.
Ẹrù tí ẹ gbọ́dọ̀, ẹni tó wà máa kọ́ rẹ̀, òun lẹ̀rú má bà.
Ọlọ́run. Nǹkan ẹ̀kan ṣó kàn wá tó dùn mí lẹ́yìn operation tá a ṣe yìí. Mo rí èèyàn pa rárá. Ẹ dẹ̀ mọ̀ pé ìbọn tá à ń lò yẹn kò lóúnjẹ, èmi náà lóúnjẹ ìbọn, so wáyé tí ìbọn mi ò ní mẹ́jẹ.
Má jẹ́ kí yẹn ká ẹ lára. Ṣòro tá a bá máa lọ sí next operation, wà wá ṣe méjì papọ̀, wà á dọ̀bù ẹ̀, ètò ìṣe lélẹ̀ wà á fi ṣe yẹn.
Kò dẹ̀ sórí yẹn sí mi wá ní ṣe ń dọ́bù. Mi ní fi pa méjì, máa fi pa mẹ́rin ni.
Ò ní fi yẹn bínú ni. Ṣe rí àwa tiwa, ọmọ Ògùn ni wá, àti mojú Ògùn la ṣe ń pa bìíní rè. Tá a bá wá rí ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ní ká má máa lọ rí, ká má máa bọ̀ rí, àwa ò ní délé bá wọn.
Sure.
Ẹ tó bá wọṣọ dúdú tó kó bọ̀dá ni, Láwọn security ibì kan, àwa gan fúnra wa security ni wá. Tá a bá kojú ara wa, ká kàn fèsì ara wa báyìí, ah, ọmọ tá a bá ṣíná lẹ̀, a máa jẹ́ wọ́n run yín o. Ọkàn tèmi sì balẹ̀ lórí yẹn o.
Ṣe rí, àwọn Yorùbá tiẹ̀ máa ń pòwe gan. Wọ́n ní a kì í bá yúnmí.
Wọ́n bá yín mi dùn mí.
Ok, a kì í bá yúnmí dùn mí. Ṣe rí, kò sẹ́ni tó máa kólẹ̀ tí ò bá ń ṣe lọ́mà. Make dem leave trash for lọ́mà now. Na lọ́mà get trash. Káwọn máa pawó, káwọn máa kó. You don't get it ni.
Ẹ̀yin guys, ẹ rí nǹkan kan wà tó ṣe kókó tá a kàn ní láti máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo bá ṣe ń lọ tá à ń bọ̀ iná. Kò ń ṣe agbára wa o, na God o. But nígbà míì kò wá tún ṣe God yẹn gangan la máa dúpẹ́ lẹ́sẹ̀ mọ̀ pé báwa ṣe wà ń ṣọmọ Ọlọ́run, èṣù ló yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o, because bí gbogbo wa ṣe wà yìí, ìdí tá a ṣe gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ èṣù ni pé ọmọ èṣù ni wá. Ká má dẹ̀ parọ́ láàrin gbogbo àwa tá a jókòó, tá a mójúra wa, tá a dára wa mọ̀, gbogbo alámọ̀pá lára àfa náà ni wá. Tóun ṣe wà yìí, tí n bá dọ̀run tí mi rí inú náà tí wọ́n kéré ẹ̀hàn mi, ẹ mọ̀ pé mi ò ní wọ̀ náà. So ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ó ti ayé ìgangan ní tiwa, ọ̀run ẹ má rò rárá.
Ẹ orí yẹn sọ, ìránṣẹ́ èṣù la wà, èṣù onílé oríta, kò dẹ̀ síbi tá a ti ń jẹun. Oríta yẹn gangan náà lówó wà. Èṣù á máa sìn wá lọ, á máa sìn wá bọ̀.
Ah, ọmọ.
Oníṣòwò burúkú ṣàgbẹ̀bù.
Mi ò lè wait for next operation.
Ẹ jọ, àwọn alákù yẹn kọ wọn wà.
Ah, baba.
Boss.
Respect.
Yes, boss. Yes, boss.
Ńlọ baba.
Yes, boss. Yes, boss. I'm power.
Ikú bàbá yìí.
Yes, boss.
Ṣó ti rí bá ṣe ń ṣe yìí náà ní ká ṣe máa ṣe ṣòye, a lè gbọ́dọ̀ bẹ́ẹ̀. Mo like bí gbogbo ilé iṣẹ́ ti ṣẹlẹ̀, owó dẹ̀ ń wọlé fún wa. Ṣe ti rí bá ṣe ń lọ bẹ́ẹ̀ náà la ṣe máa dé.
Àṣẹ.
Ṣó yé yín? Kò sí nǹkan kan tó máa dí wa lọ́nà.
Yes, boss.
Bí ilẹ̀ ṣe mọ́ bẹ́ẹ̀ ni ọlá tiwa náà ṣe máa ṣe kéde.
Màmá mọ́ sí.
Amen. Amen. Amen.
Nice one, nice one.
Máa ṣe ni ọba.
Nǹkan tó máa ṣẹlẹ̀ rèé.
Okay.
Owó ti wọlé bó ṣe máa ń wọlé. Mo dẹ̀ wá fẹ́ rọ̀ yín bí ṣe máa ń rọ̀ yín ní gbogbo ìgbà owó yẹn ṣe ń wọlé pé ká ṣe kíni, ká fi ọpọlọ sí i, torí tá a bá fọpọlọ sí i, a máa dọpọlọ. Nǹkan tí mo ń sọ yẹn kúkú yé yín, ẹ gbọ́dọ̀ bẹ́ẹ̀. What we need here is for us to be coded. Kẹ́ni kọ́kọ́ máa fojú sí nǹkan tá à ń ṣe. Ṣọ́rọ̀ yé?
Okay.
Owó yẹn, everything ti wà nílẹ̀. Ẹ mo mọ̀ bóyá ẹ máa fẹ́ kí n ṣe di owó yẹn mú díẹ̀.
Àwa mi ò sọ ti àwọn tó kù ò bọ̀ bàbá èmi nídìí owó àpò gbígbẹ lọ.
Aláyé, ẹ bá ń kó tèmi kémi kó sápò ní níná lówó wọn ti kọ́ sáré.
Àgbà èmi gan mi fúnra mi, mi lè mi fẹ́ anybody, ẹ send tọ̀dọ̀ mi sàkáǹtì mi.
Anyhow, I transfer àwọn owó yẹn into each and everyone's account. But let's be discreet. Kẹ́ni kọ́kọ́ máa lọ bẹ̀rẹ̀ sí ni máa bẹ́ ní bẹ́ẹ̀ yá kankan. You get me? Ó ti wọlé nsìn, ẹ ti ń ṣe fàájì, ẹ ń lo nǹkan tó wù yín, ẹ ro nǹkan tèmi máa mú àbí.
Bàbá eré yẹn sọ bọ́ ṣé mo pẹ́yìn kì í mọ àwọn tí tó wà nù bá nǹkan tó fà á nìyẹn.
Bàbá kò lè wá rí bẹ́ẹ̀ o, ṣé mo pẹ́yìn máa ń wà selective pẹ̀lú àwọn wines yìí, ẹ kì í mú àwọn.
Ah well, ẹ mọ brand mi, so organize for it.
Yes, boss.
We'll do that. Èmi àti bá ṣe.
VSOP báwọn VIP. Absol. Yes, boss.
Ẹni àìmọ̀kan pa ló pa o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Ele màmá lè màmá. Torí ìmọ̀ràn ìkàlà ṣe láàárẹ̀ òdodo.
Kò sígbà tá à ní lọ Atọ́lá gbé store yẹn o.
Ok, ẹ ká lọ sílẹ̀ náà.
Àbí ká lọ copy store ẹ ló tún lè wọ̀.
Fọ́dúkà nílé.
Ọlọ́run.
Ilé náà wà òkè o.
Ah, Angel, hello.
Hello. Hi.
Ah, sorry, ó dà pé mo tẹ̀yìn mọ́lẹ̀ níta lẹ́ẹ̀kan.
Oh yes, bẹ́ẹ̀ ni níta. Ṣé kìí ṣe pé ẹ wá gbèsè?
Oh no, not at all.
Àbí mo ti ṣe sorry lẹ́ẹ̀kan.
Ah, actually, mo fẹ́ kẹ́ ṣe nǹkan kan fún mi ní ẹjọ́. Ẹjọ́ ṣẹ́ ní bínú, kò sójú tì mí.
Come on, ẹ má tijú.
Sọ̀rọ̀.
The thing is, boyfriend mi, ọkọ mi ṣá, ó wà ń ta pẹ̀lú bí ìyálé mi.
Ẹ ti marry.
No, ẹ wo, ẹ fà àwọn yẹn lẹ̀. Ó wà ń ta pẹ̀lú obìnrin sí. And mo fẹ́ kẹ́ act fún mi fún 2 minutes, ẹ jọ̀ọ́. Oh, àbí ti bínú?
Àwọn kì í ṣàtọ̀.
Àwọn ṣàtọ̀. Ṣé ìwọ ni mú ìwà Adémọ́lá?
Ẹ wo mi ṣe Báyọ̀ Tìjàní, èmi kì í act.
No, not like that. Mo ti fẹ́ kẹ́ ṣe bí boyfriend mi.
Oh, ah, èmi máa better.
Èmi gangan ni. Yeah, èmi mọ̀.
Ọ̀rẹ́, relax. Mọ́ṣáláṣí ló bá mi jẹ́ n kírun tèmi tán.
Ìwọ ṣe jẹ́ kémi síwájú ọmọ kémi kéwu.
You know, èmi ni mò ń gbé kàmọ́ rẹ̀ di.
Ẹ mọ nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi.
Ẹ it's a free word, anything tẹ́ bá fẹ́.
Ẹ mọ̀, máa ra nǹkan sìn. Àwọn ṣe bẹ́ẹ̀ ní pé ìlẹ̀ ń ṣe shopping yẹn fún mi. Òun náà wà ń ta, ó máa fẹ́ wọlé any moment. Tó bá rí yín, inú àbí ó máa dùn gan, mo ti fẹ́ fi yín lá lójú.
Oh, ah, mo mọ̀ nípa arúgbó géèmì yẹn gan. It's a free word. Alright, yeah. Anything, just take anything. Ẹ roll, ìwọ faction.
Má lọ jìyà oníyà o.
Ah, Ọlọ́run jẹ́ ká jọ.
Má lọ jìyà oníyà o.
Ó yẹ kó yí ẹ, ọ̀rẹ́.
Má lọ. Má fọlọ́run sí.
Ẹ jẹ́ ká jọ rìn pọ̀.
Níbo?
Kí ló ojú ẹ lè ń bínú ni?
Apàdé láyé ni làwọn ṣàjọ wálé ayé ni.
Ṣé ò ń bínú ni?
Bínú kẹ. Mo fọlọ́run sí.
O ní láti bínú.
Jésù Kristi máa bá ẹ lọ.
Ẹ ṣe gangan.
Ó dàbọ̀ kẹ́mú tí mo wá ni.
Thank you.
Wow, it's a free word. Ẹ anything tó bá wọn yìí, okay? Ah.
Owó yín jẹ́ 4,580. In fact, mo fẹ́ sọ fún yín gbà tẹ́ ẹ̀ calculate pé kò need because boyfriend mi ń ṣe shopping. Mo sì fẹ́ gbélé sínú mọ́tò.
Okay, ti gbọ́. Okay there.
Oh, next time mi máa bá wọn ra nǹkan bí jàre.
Ẹ kúṣẹ́. Ẹ wò, mo fẹ́ jẹ́ kẹ́ calculate gbogbo kìíní iye tó bá jẹ́ kẹ́ sọ fún mi.
Ẹ̀hẹ́n, mo ní sọ fún yín pé ìyàwó yín tó jáde ń sìn, ó ní ẹ̀yin lè máa san owó nǹkan tó rà, nǹkan tó rà 4,580.
Ìyàwó wò?
Ìyàwó ta ni?
Ìyàwó yín tó jáde ń sìn.
Kò tí ì níyàwó, ṣé wà tí ìyàwó ìjọba bí ni?
Ìyàwó tẹ̀lé jọ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Ìjà yẹn lọ sọ náà.
Àtẹ̀jọ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, nǹkan tó rà 4,580.
Ẹ possible ṣé òun abẹ́ mi ẹ relax, ẹ wò mí dáadáa. Ìgbà tí mo wọlé mo dé kò wọlé ni.
Ẹ̀yin méjèèjì, mo rí ẹ̀yin méjèèjì tẹ́ bá wọn sọ̀rọ̀.
No, èmi kàn ń.
Ẹ má bínú, nǹkan tẹ́ ń tẹ́lẹ̀ láìsí ọ̀sìn ni pé lady kan tó ṣẹ̀ jáde sí yẹn.
Mo fẹ́ act fún un.
Ó lé mi lọ́kàn pé màá sọ nǹkan tó ń ra.
Ẹ nà ó.
Kò possible náà, kò lè sọ́rú ẹ̀ fún yín.
Ẹ gbọ́dọ̀ sọ ni o.
Ṣé ẹ̀ ń jẹ́ òye wá sí wípé lady yẹn ó ti jẹ lọ àbí?
Ọ̀rẹ́, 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 fọ́ ni mi rí Gẹ̀ẹ́sì yẹn.
Ṣó ti rí àbò rí? Obìnrin.
Ṣé ọmọ yẹn ń gbàrú wa ni?
Òye mi o.
No, ẹ understand. So, ṣé ojú imú màá ní ká tí ò jẹ́ ká gbóòórùn àṣebí o.
Lẹ́kọ̀ọ́.
O understand kò tó ń ṣẹlẹ̀. Wow, bravo. Àwọn ẹ̀ dry.
Àwa máa ń lọ Gẹ̀ẹ́sì táyà yàn.
Ẹ wò, ẹ má bá mi ṣeré kiri, ẹ má jẹ́ ọ̀pọ̀lọpàá sí i o, kẹrẹ bá mi kówó mi.
Ah, no, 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 kò ní ìkẹ́pọ̀ ọlọ́pàá ọ̀rẹ́ fún wọn ní 4,000 five.
Àmọ́ èló lọ́wọ́ yìí?
Kí lẹ tún rí sọ?
Tó ń sọ lẹ́yìn ìgbà tí ọmọ inú yín, ọmọ tí ò tó yín, tí ò jà, tí ò rí kankan tó gbá yín méjèèjì.
Àwọn ilẹ̀ ń gbádùn ṣáà ló ń pè lọ́mọ òtè. Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀ náà. Ẹni tó fún gbéra lọ́tí ló kọ́ lóyìnbó pọ̀ tó fi sọ pé give me another tumbler. Àwọn lélẹ̀ ń pè lọ́mọ àti ṣó gbọ́ nǹkan tó ń sọ ni. Ọmọ ìbílẹ̀ mi rárá, ọmọ irú ọmọ yẹn lóòótọ́, irú ọmọ yẹn gbá èmi. Débi tí wọ́n kò máa ń gun ẹṣin lọ káyà ájà anybody mọ́lé ni. Ọmọ yẹn wá gbé kẹ̀kẹ́ márúwá márúwá ẹlẹ́sẹ̀ mẹ́ta wọ́n fi káyà tèmi mọ́lé. Ọmọ yẹn máa mọ o, máa jẹ́ kó mọ̀ ọjọ́ tí n bá rí.
Bọ́ ṣé kí n má tán ẹ̀? Ọmọ yẹn play smart on you. Mo ṣe ń imagine báwo ló ṣe ṣẹlẹ̀.
Ejò, o ní láti imagine. Má jẹ́ ntún ẹ̀. Tó bá jẹ́ wípé o wà ń bẹ̀ ni, sórí first approach ọmọ yẹn lásán, ká máa ń kó ẹ ti le jù. Sórí ọmọ yẹn, brain yẹn ti sharp jù, ó ti fast jù. Tó bá jẹ́ wípé ọmọ yẹn máa mú bọ̀dá ni, má jẹ́ ntún ẹ̀, sharp shooter ló máa jẹ́.
Ṣé wàá rí fastness ẹ̀yẹn gan? Fastness ẹ̀yẹn gangan ló máa kó bá Ọlọ́run ọba ń gbọ́, nítorí pé bóyá mo máa wà, mo máa rí ọjọ́ tí mo bá lè rí bá ti bá kò fojú kan, ọjọ́ yẹn ló máa sọ jígà lé wọn bá a ti ń ṣe sọ fún ẹ.
Ó ṣe má tán ẹ. Ẹ wá ń dóko ni. Ṣọmọ tí ọmọ Yíbò máa ń pè ní ẹnwá ń dóko. Ẹ̀ tó bá ti wá wa tó ń dóko ẹ̀, ẹ̀ jẹ́ nǹkan kan ló máa rí. Wọ́n ní sàmì sígbà sàmì sígbà. Ṣébi tí gbà bá sọnù tó bá rí gbọ̀hún ló hàn lámì. Ẹni tó mọ́lé ẹ̀ tó mọ̀ náà ló máa wá. Ó yá lọ.
Ibi tí n bá rí gbà ni màá rà mí. Tí n bá rà dọ̀ máa fò bẹ̀ṣẹ̀ bọ̀. Kò yí ẹni níbi tí n bá ti ń wà, tí n bá rẹ́ anybody tó jẹ́ ọlọ́kàn mi, mo ti pa ẹni yẹn ni màá pa.
Má wulẹ̀ lò rẹ̀ mọ́, igúnnugún ni kò fi ṣe bọ̀.
Ìwọ ló máa kàlàjàre bọ̀bọ̀ sọ̀rọ̀ mi kó lórí ọ̀rọ̀ ẹbẹ̀ yín sàn yóò ń bí mi nù.
Bísí Bísí baby Bísí Bísí Bísí.
Olúwa ló ní Bísí.
Ah, Olúwa Bísí, ọmọ ẹlẹ́mí àná, ọmọ ẹlẹ́mí ìjẹta, ọmọ ẹlẹ́mí ẹni, ọmọ ẹlẹ́mí lọ́jọ́ gbogbo. Ẹ̀mí náà ṣe ara mi ṣe bíbí o, níbo ló wà? Àmọ́ dúró sínú oòrùn mọ́tò elérò bá o, má jẹ́ kó kẹrọ mérò o. Ó mọ tó ṣẹlẹ̀, dá Lagos kọlọ̀ dúró. Ìwọ ṣàgbé káàbù ẹni àmọ́ tó bá jẹ́ kọ́ máa bọ̀ lọ́gbà. Ẹ̀yin méjì báwo? Ẹ̀yin méjì báwo?
Ṣé màá tán mọ́ mi? Mi ti dá Ọ̀gbẹ́ni.
Méjì mẹ́ta. Ó mọ nǹkan, ẹ padà sí ilé nsìn. Lọ pe àwọn ọ̀rẹ́ ẹ kẹjẹ mẹ́ta, ẹ kẹ máa bọ̀, àwa mẹ́rin náà la máa jọ ṣe fọ́sùn pọ̀. Ẹ àwọn ọ̀rẹ́ tèmi náà wà nílé, ẹ ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ ó yẹ kó mọ yẹn. Ìgbádùn wà kí ni ọjọ́ ogbó bí ọdún ní láyé ọ̀tọ̀. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, máa ṣayé. Wàá ó ti lọ ṣe gan.
Lákè lákè, ó fọ́n ó fọ́nbù lákè.
Lóko ló ṣe.
Kí ló ṣe ẹ̀ náà? Ṣe bọ́ mo jú ni ẹ́? Ibi lèmi àtẹ́jọ́ dúró sí tí nígà ọ̀lẹ́ ń gbádùn yìí tó ń pè mí àti ẹlọ́mọ òtè. Yín sìn ó wá dọ̀rọ̀ ọmọ ṣo fẹ́ fún un náà nígbìn tó máa jẹ. Ó ní láti fún nígbìn tó bá jẹ́ gbìn mẹ́rin, jẹ́ kí mi àtẹ́jọ́ jẹ́.
Tó bá yẹ kó watch mi ni wàá ti rí i pé mo ti kó jẹ. Mi mo kàn sọ̀rọ̀ ní tèmi ni.
Ó dọ̀rọ̀ obìnrin sìn o.
Mo kó jẹ Ọlọ́run.
Ẹnu ló pa sùúrù ìgbìlá, jẹ́kẹ́nu ẹ̀ pa. Yóò jẹ, ó fẹ́ jẹ́rọ̀.
Kẹ́misọ́lá. Kẹ́misọ́lá, lower that volume.
But mommy, we are watching it.
I am reading. Lower it now. Come back here. Where you going? Àfihàn jókòó mẹ́yẹn. Ọwọ́ mi má ṣìkà wọ̀. Ọwọ́ mi ka ẹjọ́ ọwọ́ pòkì tó wọnú lẹ́sìn lọ. Ẹnu mi ka yín. Tọ́rọ́ Ọlọ́run ò ní bá mi sọ yín dà bóun ṣe dà yẹn. So ẹ jókòó mẹ́ẹ̀, ẹ máa wo tẹlifíṣàn.
Mọ́mì, ibi tẹ́lẹ̀ fẹ́ lọ lẹ́ẹ̀kan kọ ẹ lọ́mọ ni àbí?
Mo ti lọ tán, ò tí ì rí mi ni. Iṣẹ́ ni kẹ́ ẹ mú ẹgbàá kẹ́ fi lé mi jáde nínú ilé mi. Kẹ́ mú kọ́kọ́rọ́ kẹ́yìn pa lẹ́yìn kí má lè ráyè wọlé.
Màmá ẹ̀, màá rí ilé ta.
Come back here. Come back this way. Níbo ló tún dà o?
Mo jáde, mo fẹ́ sáré dọ́dọ̀ rẹ̀ ni.
Kí ló dé tó yà lọ́dọ̀ rẹ̀ yẹn kó tó sáré wọlé wá?
Àti pé level tí mo bá wọlé yẹn, level yẹn fi level gbòòrò ni mi lè fi jáde.
Ìgboro nǹkan ló ti ń bọ̀ tẹ́lẹ̀.
Ẹ̀yin mọ̀ pé màá yà lọ́dọ̀ rẹ̀ mi, màmí.
Mo rẹ́ni kejì.
Màmá kejì.
Mo rẹ́ni kejì.
Màmá kejì.
You are not being fair on me. You are a very, very wicked girl. Ìkà ni ẹ́. You are my firstborn.
Me and you, we're supposed to be friends, friends. Kó jẹ́ pé àjọ máa máa ṣe wọléwọ̀de, àjọ máa máa sọ̀rọ̀ ara wa, ṣùgbọ́n look at your life. Wo bí wọ́n ṣe decide láti live life tiẹ̀. Òun lọ sí ìgboro, òun tí ìgboro dé. Kò burú, it's alright. Ọlọ́run á bá mi pẹ̀tù sí ẹni.
Wọ́n á pẹ̀ sí ọgbọ́n àná.
Fẹ́ kí wọn lọ.
Ó lé ìwọ má wọrí ní tiẹ̀ bébí ma.
Ọlọ́run ọba, kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀?
Mọ́mì, mọ́mì, ẹ má ro ọ̀rọ̀ sista mi o. Ọwọ́ Ọlọ́run lọ̀rọ̀ wọn wà. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ wọn lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ kò sí wọn ní kó lè change. Àdúrà ló gbà.
Àdúrà láti gbà ó sí gbà ó. Ṣé gbogbo àdúrà tí mo ti ń gbà látijọ́ yìí, ṣe fẹ́ ní kò tó ni? Ọmọ tá à ń gbàdúrà fún tí ò gbàdúrà fún rẹ̀.
Mọ́mì, mo understand. Síbẹ̀síbẹ̀, àdúrà náà la máa fi ràn wọ́n lọ́wọ́. Kọ́lọ́run jẹ́ kí wọ́n change.
Kí lẹ̀ ń sọ gan? Àdúrà wo lẹ̀ ń gbà gan? Ṣé wọ́n enjoy life wọn bọ́n ṣe wà yẹn?
Will you shut up your mouth? Ó enjoy life. Ṣé bí wọ́n ṣe gbàdúrà láti enjoy life jẹ ni? Kí ló enjoyment tó wà nínú life tó ń live? Ọlọ́run mà ní sẹ́yìn bẹ́ẹ̀. Ó enjoy life. Mo lè ti sọ fún ẹ, ọ̀rọ̀ tá a bá ti lè sí má má dá sí ìwọ ló kéré jù. Shut up! Èmi ṣàmọ̀ pé Ọlọ́run àbá mi jọba lọ́kùn ṣe. Lórí lọ́tọ̀mọdé bá pé kú àdájẹ, àpẹ̀rún àdájẹ, àpọ̀rọ̀ kìkà, àgbéwálé, èmi ò ní sílẹ̀ ń jọ yẹn o. Ó yá, màá wá sọ tẹlifíṣàn tẹ̀ wò yẹn, màá sọ the punishment fún ẹ. Gbọ́dọ̀ loud volume ẹ dẹ̀ gbọ́dọ̀ gbé mi dẹ̀ gbọ́dọ̀ gbọ́kẹ́ sọ láàrin àwọn.
Hello.
Ọmọ ẹlẹ́lẹ̀.
Hi. Ah, ṣé wàá pa? Hello, ìwọ.
No, òun gangan.
Òun.
Ọ̀rẹ́.
Kí ló dé tó ń gáàsì náà?
Ṣé tó ń gárò báyìí? Wá.
Ọmọ ẹlẹ́.
Ẹ̀yin náà ẹ súnmọ́ bí báyìí.
Tí ẹ yọjú náà.
Ẹ súnmọ́ bí ṣe fẹ́ tó sí.
Ojú òníra rẹ̀ wà kó má kì í. Kí ló ṣe é tó ṣe báyìí?
Ọlọ́run.
Àná fẹ́ tó sí ní kọ́ máa bọ̀ ọkùnrin ni wọ́n.
Yé ṣe báyìí. Yé ṣe báyìí.
Wá. Kọjú sí wa ti wà ń bí ọ̀rẹ́ di má fakọ ṣakọ. Tó bá fakọ ṣakọ akọ náà ló máa padà ṣadé orí ọmọ akọ. Kí ló ṣe é tó ń ṣe báyìí? Wò ó sì.
Ojú lọ̀rọ̀ wà.
Àbí báwo?
Ojú yẹn gangan ni.
Ó yá, kí lẹ bá dé? Kí lẹ fẹ́?
Ṣorí tó ṣe ń wò wá, èmi àti pàdé mi gentle guys ni wá. At the same time, ọmọgbọ́n ni wá tó ṣe ń wò wá yìí.
Bàbá ọgbọ́n. Àwọn ló ń pè bẹ́ẹ̀.
Èmi ọmọ òye àbí?
Ó lè jọ́ ọmọ òye kò yẹ, ó dẹ̀ tún lè jọ ọmọ ọgbọ́n bọ̀ tá a ṣe rí ẹ. Ó ní quality tá a rí lára ẹ tá a ṣe wò pé machine lélẹ̀.
Ọgbọ́n ni.
Ọmọ ọgbọ́n ni ìwọ náà kọ́sà á máa ń dá ẹ̀wọ̀n tá a bá rí yẹn, ó ṣàmọ̀. Ó máa wúlò fún wa ló jẹ́ ká dá ẹ dúró. As a matter of fact, nǹkan tá a torí ẹ̀ dá ẹ dúró, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú owó gidi ni o.
Ọlọ́run.
Mo lè believe pé ó máa lè ṣe sà.
Ó máa lè ṣe.
Ó lè ṣe.
No, ó máa lè ṣe. Kò yí ẹ, iléeṣẹ́ owó ni o. Kì í ṣe pàǹtẹ̀ owó ń bẹ̀ o, but a máa ń rí owó ń bẹ̀. Mọ́ní, kúdí, owó.
Ego.
Ọlọ́run ego. Kò yẹ ẹ́ sìn.
Ọ̀rọ̀ owó.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ èmi ní interest. Èmi ò mọ̀ pé ó lẹ bá wa, àti pé mi fi ìpẹ́ fẹ́ máa toast mi lẹ̀ bá toast wá bí.
Tóòsì kẹ̀ àkóńbẹ́ àṣẹ ló ń gbọ́ níwùsì. Ẹni tó jẹ́ tóbi ló ń ka pépà, ó ń tóòsì rárá.
Ọlọ́run. Ọlọ́run. Sórí owó táwa ń sọ, iléeṣẹ́ owó, kì í ṣe pé a máa ń print owó o, but ibẹ̀ lówó wà, ibẹ̀ lówó ń gbé, torí iṣẹ́ owó làwa ń ṣe.
Àsọmọgbọ́n. Tí wọn náà dẹ̀ ṣe wà yìí, machine ni àmọ́ kó máa wúlò.
Bàbá ọgbọ́n.
Ó yá, èmi ò mọ̀ pé ó lẹ bá wa. Ó yá, já mi sí tán kí n dẹ̀ mọ̀.
Ṣé o lè fún wa nọ́mbà yẹn ló máa pè wá sọ̀rọ̀? A lè jọ ríra jókòó
Ọlọ́run.
Kí n fún yín nọ́mbà mi báwo, ẹ̀yin lẹ máa fún mi nọ́mbà tí bá lè ṣe tán máa pè yín.
sọ̀rọ̀ bẹ́tà.
Ẹ̀yẹn náà,
Ẹ wà nìyẹn.
Kò sí wèrè.
Ẹ gbà, ẹ tẹ nọ́mbà yín sílẹ̀ kẹ́ fi
kárò di máa ṣọ, kárò ṣọmọdì, ẹ̀ kí ìdíṣà ti máa gbòfo, ẹ̀yẹn náà dà.
Kó má gbófo pàdé mi.
Ọlọ́run. Ọ̀tẹ̀ ló gba yẹn o.
Nọ́mbà nìyẹn.
Direct line.
Ọlọ́run.
Ó yá.
Ọmọ má gọra ẹ o, nọ́mbà owó gangan nìyẹn o.
Ẹ kò sí wèrè.
Pè wá, ó ṣe kókó o, ó ti yẹ.
Á pè yín àti èmi fi ìpẹ́ fẹ́ tòsí mi tẹ́lẹ̀ ní mi ṣe dá yín lóhùn.
All right.
Nígbà tó ti jọ́rọ̀ owó ń sìn.
Bọ́n nǹkan tó máa ṣe fún wa lélẹ́yìí tó bá fẹ́ wá, jẹ́ kó sì jẹ́wọ́ nìkan fọ̀ láwọn, má wà pẹ́ láwọn.
A máa kí àwọn létà.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni lọ́wọ́ yẹn.
Èmi nìkan. Ẹ kò sí wèrè.
Iṣẹ́ ta rẹ̀ ń sọ ìkó ń ṣiṣẹ́ olè o má rò ó tó ráwọ̀ ń jalè tó ṣe ń wà wá yìí o.
Olè bá wo?
Ó lè kẹ̀.
Èmi ò ń jalè, èmi ò ń ṣó. Ọmọ òtè ló ń jalè, ọmọ òpè ló ń jalè, olóṣì ló ń jalè, olè bá wo?
Ẹ
Mi ò ráyè o.
ẹ àgbà yìí létà náà kò ní sèwù ó ṣàmọ̀
Ẹ máa pè yín tó bá ti yá. Ẹ ó yá, brotherly.
Wàá ṣe ọmọ
Wọ́lọ̀ wọ́lọ̀ wọ́n ti
sísítálì àǹtí
sísálì.
ọ̀gá ẹ̀ tó sí tẹ́lẹ̀ níbí wàá mọ̀ pé wọ́n ni.
pupa.
Àti
Pretty.
Bless you.
Olórí burúkú ló ń jalè o.
Olórí burúkú ló ń jalè.
Wèrè ló ń jalè, ọmọ òtè ló ń jalè o. Àlejò lójú.
Wàá ṣe eré.
Jẹ́ ká lọ.
My darling, káàbọ̀.
Ẹ look beautiful lady, yóò bọ́lá lọ.
Ó máa ṣe mo fẹ́ sáré dé ọ̀dọ̀ ya ṣínà ni.
Okay.
Ó ga o, mi ì ní pẹ́, mi ì ní pẹ́.
Ẹ má pẹ́.
Wá wá ná, wá Kẹ́mi.
Mommy.
Wá náà, ṣe èní kọ́ ni Wednesday?
Yes.
Ó yẹ ẹ jù, kí ló wá ṣe ní time bí? Ṣe bágún 5 ló yẹ kó parí lectures ẹ lẹ́nu?
Mo mọ̀ mọ́ mi, ẹ wo mo ṣe lọ sínímà ni. Sínímà mo ti bọ̀, mi lọ school.
Ó lọ bó?
Sínímà.
Sinimá.
Mo lọ wo àwọn latest movie tó ṣẹ̀ jáde.
Ó lọ sí school.
Mi lọ.
Ò ń bọ̀ láti sinimá.
Bẹ́ẹ̀ ni mọ́mí.
Will you shut up your mouth? Rẹ̀ tún lẹ́nu àlẹ́. Sinimá ni mo rán ẹ lọ ni. Ìwọ náà fẹ́ yà bí ọmọ tí wọ́n bá wí tó ń wa ọrùn kì. Ó jẹ́ ṣọ́rẹ́. Kó má lọ dàbí ẹnìkan òkè ọ̀hún. Kó má dàbí ẹnìkan òkè ọ̀hún ta wí fún wí fún wí fún tí ò gbọ́ tó ń warùn kì. Ìwé lèèyàn fi ń dẹni gíga o. Ẹ̀kọ́ òun lèèyàn fi ń dẹni gíga.
Ẹ ok, èwo ló fa topic láàárọ̀ yìí báyìí?
Ṣó ti yé ẹ?
Èwo ló fa topic láàárọ̀ yìí? Èwo ló fa topic báyìí? Kí ni gbogbo eléyìí sìn, màmí? Every time ẹ máa sọ̀rọ̀ tèmi, ẹ máa sọ̀rọ̀ ti tèmi. Ṣé yóò rá àwọn tó ń ṣoríire rí ni? Ẹ rá àwọn ọmọ tó ń ṣoríire rí? Kí ló dé? Kí ló dé náà?
Ṣé ẹ ní tó gbẹ́nu ẹdẹ yẹn? Ó tiẹ̀ dá nílé ayé tiẹ̀ tó bá jọmọ tó mo ríro ni. Ó rí good example rí láyé ẹ̀ àfọmọ̀gbòrò. Òfin rẹ̀ wọ́n mọ mínísítà rí. Òfin rẹ̀ wọ́n mọ gọ́vnọ̀ rí. Òfin rẹ̀ wọ́n mọ president àfọmọ̀gbòrò ọmọ gbòrò ọmọ gbòrò ọmọ gbòrò ọmọ gbòrò. Àtò ẹ̀ tí soríjọ́ kan ìgboro yẹn ó yìí máa nà ẹ́ wálé.
Ẹ wò,
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
ṣé wàá rí ẹ kí n sọ̀rọ̀ kan fún yín? Kò sí gbòòrò kankan tó fẹ́ nè mí wálé. Èmi máa ṣoríire lójú yín. Tó bá dẹ̀ dọ̀lẹ́ máa Fèmí proud ni pé ah, ó yá, ọmọ yín ti ṣoríire. Eléyìí tẹ́ gbójúlé, ẹ máa wò.
Come back here. I'm still the head of this family. Ta ló ń bá sọ̀rọ̀ tó ń fọrùn kọ́kọ́ fọrùn kọ́kọ́ tó máa work out on? Ó dáa o, ọmọ ìgboro ibo ló dáa o.
Mò ń lọ gbòòrò.
Kí náà ń ṣe ń bẹ̀?
Àwọn gbòòrò ń ṣe patí.
Àwọn ìgboro ń ṣe patí. Àwọn ìgboro ń ṣe patí. Kò burú. As long as tó jẹ́ pé èmi ṣì ní ìyá ẹ̀ ní inú ilé yìí, o gbọ́dọ̀ step out of this house for the rest of the day.
Ẹ ò màmí, tí ì bá lọ gbòòrò, àwọn gbòòrò á bínú.
Wọlé ń tiẹ̀ kó lọ pot oúnjẹ wà lórí kìnní kó lọ jẹun, mò ń lọ sọ́dọ̀ Yàṣínà.
Ó ti yé yín.
Wá! Mo fi ṣọ́ ẹni yẹn o. Tó bá jáde kí n tó dé, ìwọ ló máa jìyà.
Gbogbo kí n gbogbo eléyìí sìn. Èmi máa jáde o, máa jáde o.
Ẹ filẹ̀. Hey, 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 hey. Kí lorúkọ ẹ, arábìnrin?
Mo rẹ́ni kejì ni.
Ò bá mo rẹ́ kẹta ni. Irú ìwà olóró pò wù yẹn?
Mo bá wọn mọ̀lẹ́ ṣeré ni, mo bá wọn ṣeré ni, mo bá ṣe máa rí lélẹ́yìí.
Eré ló.
Tó bá wọn ṣe, ó mọ̀ kó lè nìkan tó ń ṣe.
Ṣé wọ́n fi mi mo ṣe bí mi? Ìgbà tí mo kàwé tó tí kan tí mo fẹ́ máa ṣe ni mo máa ṣe díẹ̀ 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 kí ìyá mi àtàwọn àbúrò mi kọ́ lè jẹun.
Hey, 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 Rose. Dákẹ́, general issues ní ìpínlẹ̀ tó ń sọ. Slim. Ṣe fílẹ̀
Ẹ ṣé o.
lè ní wúlò fún ìjọba.
Wo,
Máa dúpẹ́ lọ́wọ́ aláìtọ̀ sọ pé ká fi ẹ́ lẹ̀ o.
Ẹ ṣé, ẹ ṣé.
I swear to God, tẹ́mi ṣe ń wo ẹ̀, ó ṣe mí bí kí n pa ẹni. Owó orú mi báyìí wò mí, ó wò mí lójú rẹ̀ gbá mi, mi àti kejì mi. Àwọn ọmọ ò ní ṣe irú ẹ̀ mọ̀ọ́sẹ̀. Ọlọ́run ọmọ rẹ̀ mọ̀ pé bílẹ̀ tó ń ká fi ẹ́ lẹ̀ gan, mọ̀ pé kú ló máa padà ẹ̀ dọ̀rọ̀ ẹ̀. I swear to God, máa yẹ kó mọ̀ pé ẹ̀sùn la máa ń jà sùn tójú bá ti rẹ́ẹ̀dì báyìí tinú bí mi. Làwọn máa mú rẹ̀ lébẹ̀.
Ó ti ẹ̀ wù mí bí kí n pa ni. I hate you.
Ọlọ́run tí a bá pa ọmọ yóò máa dùn mí gan.
Àánú tí o ṣe ṣe.
Kejì, how many kilometers you cover ní exercise wa?
Mo lè sáré gan, máa sáré gan.
That's not my question. Mo mean pé how many kilometers ló lè sá nínú eré sísá tó máa fi rẹ̀ ẹ́?
Mi mọ kìlómítà, but tí n bá jí láàárọ̀ máa ń ṣe exercise, mo lè máa ń jog around, so mo lè sáré dáadáa.
Okay. Ṣé o lè wa mọ́tò?
Àní.
Ẹ ní kọ́ ni mò ń sọ. Àti ṣé tó bá bọ́ sí di steering, ṣó lè fi mọ́tò sáré?
Àní náà ni ò jẹ́ kí n mọ̀ wà.
Okay. Ká tiẹ̀ gbà wípé ẹ ní. Ṣùgbọ́n tó bá wọnú compound yìí, oye cars tó wà ń bẹ̀ náà, kó tiẹ̀ wá bọ́ sí di kan sí, ṣó lè fi sáré?
Rárá, ọ̀kadà nìkan ni mo mọ̀ wà tí bicycle.
What's for me? Question tèmi yàtọ̀ sí ti gbogbo wọn. Ṣó ti rí ìbọn rí? Ṣó ti dìbọn mú rí? Ṣó ti rẹ́jẹ̀ rí? Ṣé tó bá rí ìbọn ṣó lè yìn? Ṣó mọ̀bọ́n yìn? Ṣó ti rí bí tálábòyún ti máa ń bímọ? Ṣó ti experience bí ẹ̀jẹ̀ ṣe máa ń pọ̀? Àti pé ó tó gbà ó tó ti rẹ́jẹ̀ sójú last?
Èmi mo gbọ́ yẹn o.
Boss, respect aba.
Ẹ̀yin guys, ṣé ẹ̀ ti fọ́?
Kí ló ṣẹlẹ̀? Why? Why?
Kí ló ṣẹlẹ̀?
What happened?
Bàbá tó yẹ ká pa tó ń bọ̀ látàbújá kò ti ṣíwájú wa dọ́dọ̀ ẹ̀.
Damn. Bàbá ó like àwọn èèyàn kan ṣáájú àbí ó kú àbó l'accident?
Ṣé Spanish ni mo ń sọ ni?
No, Yorùbá lẹ̀ sọ.
Mo ní ikú ti ṣíwájú wa dé ọ̀dọ̀ ẹ̀.
Àṣàbí kú àgbàlagbà ni bọ̀bọ̀ yìí.
Ó dẹ̀ ti náwó kówó tó dé gan.
Àwa gan ló yẹ ká gbé
Wọ́n ṣe má lọ yí wa ní weekend nǹkan tó wà bẹ́ẹ̀.
Àgbà wo tá a lẹ̀ ti ní plan fún ìyẹn tó fẹ́ wọlé lọ́sẹ̀ yìí.
Ọkàn mi ti balẹ̀.
Mo lè fẹ́ sọ̀rọ̀ kan fún yín o. Mo nílé kan tá a ti lè lọ jalè.
Come on, shut up. What's the that?
Kí ló ṣe?
Yàrá kí ló wọ́n lọ pẹ̀lú ilé?
Ṣé wàá òkè? Ẹ wò, ẹ wò, ẹ má kó láyà jẹ náà. Ẹ má kó láyà jẹ. Ẹ ṣe má jẹ́ ká kọ̀rọ̀ bíbí ìdánù. Ọ̀rọ̀ ẹkún dàbí àṣírí ni. Ọgbọ́n máa ń yanú àṣírí sùngbà mi. Bébí, máa bọ́ lọ́n ti èjì rí.
Ṣé rí ẹni tí mò ń sọ yìí, ó lówó gan-an.
Ẹ̀yin guys, ṣé wàá rí ń sìn pé kò dáa ká máa fojú di anybody láyé yìí? Ṣé rántí lọ́jọ́ sí ti fẹ́ nà ọmọ yìí pa? Ẹ wá wọlé nísìn. Òun ló bọ́ta weekend wa tí ó bá ti já sófo. Ẹ sọ ìwọ fún nǹkan tó ṣe yìí. In fact, everything tó bá ṣe wọ́n máa já sí rẹ̀. Ẹ sọ kankan ní.
Àmì àgbà wo kí n má parọ́ fún yín. Yeah, mo really ṣèbà fún yín gan bàbá, give it to you. Mo ṣe wá rí ọ̀rọ̀ táwọn àgbàlagbà máa ń sọ pé ìrírí àgbà ló ń ṣàtọkùn kìlọ̀ wọn. Mo tún wá understand mọ́ pé lóòótọ́ ni pé nǹkan tí àgbàlagbà bá rí lórí ìjókòó nígbà míì tọmọ kékeré bá gun àkàbà ó lè má rí rárá. Ẹ̀sán gbà yẹn náà pé ọmọ yìí Olúwa ní nǹkan fi ṣe kó máa wúlò. Ṣùgbọ́n ibi tó fẹ́ já sí ńgbà yẹn ìyẹn làwọn wà mọ́ rárá.
Ibire ni o. Aláyé ti mọ̀ pé ibire ló máa bá ajá náà fi ní kán retain ọmọ yẹn.
Ìbéèrè dẹ̀ ló padà já sí.
Shut up! No, no, shut the fuck!
Ìgbà wo nìyẹn ṣẹlẹ̀?
Dúró, tí bá ń sọ̀rọ̀ mo máa ń sọ fún ẹ gbogbo gbà. Àgbàlagbà ni mí náà. N tí ojú àgbàlagbà bíi tiwa yìí tó ti rí, tí ojú ìwọ ọmọ kékeré bá lójú ẹ̀ máa.
Shut up jàre, shut up, kí ló ń sọ ń sìn?
Ọ̀gbẹ́ni ó ti tó ẹ̀jẹ̀ wá gbogbo tó ń sọ, ṣé wọ́n ló ń sọ àbó nǹkan nùwé? Wàá tó ń ṣeré ni. Sọ̀rọ̀ mí bọ̀bọ̀.
Ṣé o fẹ́ máa fi wá pa ń ṣèjú ó máa ṣe eye service? Kí ló ń ṣe? Kí wọ́n kọ́ ló ń kó bẹ́ẹ̀ tí ọmọ yẹn lọ́jọ́ yẹn? What's wrong with you? Kí ló ń ṣe? Wàá shut up.
Ẹ ṣe máa Ẹ ṣe máa fi àyè lẹ̀ fún àgbàlagbà.
Gbẹnu ẹ sọ̀hún.
Mo ní ẹ máa fi àyè lẹ̀ fún àgbàlagbà àgbàlagbà Ẹnu àgbàlagbà.
Àgbàlagbà. Wá, kí ló ń ṣe ẹ wá? Ọ̀gbẹ́ni, wá, àǹkárá yàtọ̀ sí. Shut up!
Mo sì wá ń bí àbí mo ti lọ? Now, lórí ọmọ yìí, a máa láti break protocol. Normally, a máa láti dúró fún maybe 5 years ká fi mọ́wọ́ iṣẹ́ yẹn. But fún ìgbésẹ̀ tọmọ yìí gbé, mo feel pé a máa láti já sí everything tó need láti mọ̀ nípa iṣẹ́ wa yìí. Hence, a máa láti ṣí account títí ẹ̀ náà fún. In fact, mo ò ní láti sọ fún yín pé kẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ ní àwọn nǹkan tó need láti mọ̀. Màá kọ gbogbo necessary details iṣẹ́ wa yìí fún. So, dìde, jẹ́ ká lọ sókè.
Àgbà VIP straight okay. Ọmọ ẹ̀dá òṣèlú gbà bẹ́ẹ̀.
Mo dẹ̀ tí mo kàn ti ń analyze ẹ̀.
Ah, èmi dẹ̀ ni mo ṣàtọ́kùn ọmọ ìdẹ́nu ilé yìí, èmi ló yẹ kí n kọ́kọ́ kan lẹ́kùn àṣẹ.
Ẹ má jẹ́ ntọ́ yín, aláyé chance mi ni, aláyé chance mi ni. Ó dáa, ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín, tí aláyé bá lu ọmọ yẹn tán, èmi kan sì máa padà.
Ọ̀gbẹ́ni, sọ̀rọ̀ mi jọ, gbogbo eléyìí tó ń sọ ìgàn wá mi, kí ló ń ṣe ẹ̀? Anyway, mo bọ̀ ẹ̀jọ̀, jẹ́ kí n kàn yọjú. Mo fẹ́ mọ̀ gangan bóyá aláyé ń fi ọ̀lẹ́ túkọ̀ wò ni. Kò jẹ́ pé aláyé ń bá sọ̀rọ̀, ṣe mọ̀ kọ́ tọ̀tọ̀ lọ́rọ̀.
Ọmọ sẹ́wọ̀n
Yìí mo fẹ́ yọjú.
Ojú ẹ̀ fẹ́ fọ́.
Ó kò wọ́n máa para ẹ̀ sára.
Ilẹ̀ ìlú wọn náà bílíọ̀nù náà wàá tẹ̀ bọ̀. Ẹ ń gbọ́ ìròyìn títí ẹ̀.
N tí mo sọ ni pé aláyé fowó ẹ̀ dá ìsọ ọmọ yẹn ni, owó tó dẹ̀ wà lápò tèmi náà lèmi náà máa fi ẹ̀ dá ìsẹ̀ ni máa fi jẹ́ nǹkan tí máa jẹ́.
Torí lápútà láyé tí wọ́n bá ti tẹ̀lé, òun bá lọ nìyẹn ò gbére. Kò jọ àìsú ẹ̀ tí o bá lọ máa tì ẹ̀. Máa help ẹ tí wàá fi tẹ̀lé lọ. Máa lọ ọlọ́ Tó o bá lọ máa tì.
Owó mi ni. Owó mi lèmi náà máa fi ẹ̀ dá ìṣe owó láláyé
Tó o bá ti.
Ìbẹ̀rù. Mo fẹ́ kó ṣe nǹkan kan fún mi. Mo ní ìfẹ́ ọ̀pẹ.
Pẹ̀lú kí ni?
Mo fẹ́ kó tẹ̀lé mi lọ sílé wa, mo fẹ́ introduce ẹ sí màámi gẹ́gẹ́ bí ọkọ mi.
O fẹ́ introduce me sí àwọn òbí ẹ gẹ́gẹ́ bí ọkọ ẹ?
Eh, Yes, gẹ́gẹ́ bí ọkọ mi.
Seriously?
Ṣé irú ìyá rẹ̀? Àdé ló kì í bẹ̀rù, bẹ́ẹ̀ ló nífẹ̀ẹ́ mi dénúdénú dénú. Mo fẹ́ fẹ́ ni o, mo fẹ́ ṣe kíní kan ni o. Kò wá tẹ̀lé mi sọ́dọ̀ àwọn màámi tí wọ́n á ń bẹ̀rù.
Mo ò bẹ̀rù. Kí ló fẹ́ bà mí lẹ́rù? Ṣó ti rí, mo kàn fẹ́ kó mọ̀ pé nǹkan tí mo ń sọ yìí ẹ̀ náà.
You know what? Oh, it's not as if I want anything. Mo tiẹ̀ fẹ́ mú ẹ lọ sọ́dọ̀ màámi gẹ́gẹ́ bí ọkọ mi because lately gbogbo owó tí mò ń kó délé, màámi béèrè lọ́wọ́ mi pé báwo ni mo ti rówó, ta ló ń fún mi lówó. Tí má dẹ̀ mú ẹ dọ́dọ̀ màámi sìn gẹ́gẹ́ bí ọkọ mi, wọ́n á fi pé mo ti lọ́kọ, mo ti marry. Tẹ̀rù oníbà wọn wá tẹ̀ fi pé ọkọ àmọ́ àwọn ló ń fún ọmọ àwọn lówó o, ó ti tán.
Nǹkan kékeré nìyẹn náà. Mo ò bẹ̀rù rárá náà. Actually, ṣé o rí gbogbo ọ̀rọ̀ pretense tí wọ́n tẹ̀fẹ́ máa fi sí yẹn kọ́ ní issue tèmi. The fact kò tiẹ̀ sọ pé kí n tẹ̀lé ẹ ká lọ, nǹkan tá ti ń wá tẹ́lẹ̀ gangan nìyẹn náà. Kò sọ̀rọ̀ pretense inú ẹ̀ rárá mọ́. A ṣe the real thing.
Irọ́ ńlá. Ṣáà gbọ́ mi, tó bá ti fẹ́ tẹ̀lé mi lọ sílé wa gẹ́gẹ́ bí ọkọ mi, gbogbo ojú ẹ̀ tó máa ń wá sókè yẹn á wálẹ̀, wá dàbí ọkọ ìyàwó, wa máa smile, ẹ̀rín, a máa bẹ́ẹ̀ mi, wá look responsible, dress responsible.
Èmi? Ṣé mo look responsible enough báyìí?
Olú, in fact, responsible báyìí lórúkọ ẹ̀. Ẹ jọ, ẹ ká ṣe cheers fún pé àti dọ́kọ àti ìyàwó. All be to be.
Ògbè àtẹ̀ mo mọ̀ dúpẹ́ o, ìrẹtẹ̀ méjì mo mọ̀ dúpẹ́. Ògbè àtẹ̀ lóbi tí ìwọ ọlọ́run bá wálé ayé. Akúnwírí lẹ́gbọ̀n, apàjùbà kanlẹ̀ awo òréré igbó. Bí èsì àtàǹpàkò bí ìlagbà lọ́wọ́ rí. Adífá fún ìwọ olókun sẹ̀ní adé lọ́jọ́ omi sì kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé.
Ẹbọ ire gbogbo náà ìfọlá ṣe. Olókun gbọ́ rírú ẹbọ níbẹ̀ ó rú. Mọ̀mọ́ gbọ́ rírú ẹbọ níbẹ̀ mo rú tèmi. Omi òlòólò alákànlẹ̀ sàn sára sàn sára. Adífá fún ìrẹ̀yẹ ó ní tèmi ó gbóná. Ìrẹ́mọ̀tẹ́ gbígbóná mọ́ nílẹ̀ o, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní rẹ̀ tẹ̀. Ṣẹ̀gẹ̀sí olóòyè ayùn awẹ́dẹ kó tó wẹ mọ́mọ́ mọ̀ dúpẹ́ lọ́rẹ̀ o. O ṣeun, mo dúpẹ́, òjòjú tì mí. O ṣé, mo dúpẹ́, ìwọ ni màá máa sìn ní gbogbo ọjọ́ ayé mi, mẹ́ni sìn nǹkan mi mọ́ ọ. Mo dúpẹ́ oore yèyé o, oore yèyé o, oore yèyé o.
Ó ṣe ọkọ mi wá bẹ̀rù bá wa lójijì.
Ẹ Ògúntúndé, ẹ wò, bàbá wọn manage. Wọ́n sọ fún wa pé ẹ̀ ń bọ̀, àbá ti gúnyán, àbá ro àmàlà, àbá ro ẹ̀fọ́, àbá ti ṣe gbogbo preparation ṣe mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wọn manage sir.
Eléyìí náà wà okay. In fact, màá ní kí wàá mú díẹ̀.
Ah, no, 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 ah, ẹ máa mélè tán o. Ah, no, ẹ máa mélè tán. Torí tẹ̀ bá mú tó máa dàbẹ́ pé ẹ bá wa jà ni.
Ẹ yes, wọ́n á mú tán. Wọ́n á mú tán àbí? Wọ́n á mú àbí ọkọ mi, wọ́n á mú tán. Ó ṣe. Lọ bá mi tún yàrá mi ṣe. Ọkọ mi, ó máa ṣe é. Òkú bíbí rẹ̀, má bínú pààrọ̀ ẹ̀ ṣe lálejò. Kó sọ fún wa pé ó ń bọ̀ ni. Ó yẹ kó jẹ́rìí èmi náà. Àtìgbà tó ti ń bọ́ ọmọ mi rìn. Mo rápẹrẹ rè. Wọ́n bí ẹ rè, ọmọ tán bí rè ni. Mo bá òun náà rè, òun ló yà páàlẹ́ ni o. Àmọ́ àtìgbà tó ti ń bá rìn, kò jà ládùúgbò mọ́, kò rìnrìn àrè mọ́, kò rìnrìn kúrìn mọ́, kò sẹ́ni tó ń wálé wá complain mọ́. Ọkọ mi wò, bàbá mi, á dáa fún ẹ, ó ṣé gan ni mo dúpẹ́, ó ṣé gan ni, thank you.
Màámi, kò yẹ kí ẹ tún máa sọ gbélé ìmọ̀ lójú Túndé náà, ṣe fẹ́ kó máa fi pé èèyàn burúkú ni mí ni.
Ìwọ ẹ wo ìwọ ẹ wo ẹ má dà lóhùn, ó ń yọ̀.
Ó ṣe bàbá mi, ayọ̀ tiẹ̀ náà ní ìbàjẹ́ ẹ, ṣùgbọ́n máa ṣe nǹkan kan fún mi. Jọ ò ní bínú torí ẹ mo fẹ́ bọ́mọ yìí ní gbólóhùn ìyá sọmọ nínú yàrá mi ń bẹ̀ yẹn. Kó má wàá dàbẹ̀ ni pé àfiwọ́ nìkan sílẹ̀ sí bíbá. Kò dípẹ́ o, bí ìṣẹ́jú kan ìṣẹ́jú méjì náà ni o.
Bínú kẹ̀, ẹ wo ọkùnrin tó bá ń bínú ilé àná ẹ̀ ìyá ò fẹ́.
Àní làákàyè ti pọ̀ jù fún ẹ. Àná mi. Ò ṣe bàbá mi ò ní dààmú. Jọ ìṣẹ́jú kan sí méjì náà.
Mo yàn dẹ́.
Ẹ ṣeun.
Ọ̀ní,
Iṣẹ́ kí àbí kí n ṣí kí ní ìkájọ máa lọ.
Irọ́ irọ́ máa ṣe fúnra mi.
Ó ṣe ọkọ mi, Adé tán.
Possible jàre.
Mo ní kò jọ.
wọ́n kí ló máa ń tẹnu fún mi?
No, òun náà tún fẹ́ di ìyàwó mi.
Mi tẹ̀ sí mood fún gbogbo ẹ̀.
Nígbà wo?
Ṣé o mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Màá pè é padà.
Àgbà o. Òjòjò ń ṣògùn àrògùn òlè, ó dá mi lójú. Kí ló ṣe ọ̀gá mi bẹ̀rù tó gbójú ẹrù ọ̀ láàárọ̀ yìí?
Gbọ́ news.
Bàbá, méjì nìròyìn. Mo rí mo kò dẹ̀ lápèjúwe. Good news or bad news?
Bad news.
Bad news.
Wọ́n sọ pé àwọn ọjọ́ wọ́n lọ surround ọ̀dọ̀ canvas. Wọ́n dẹ̀ pa everybody, kò sí èèyàn kan báyìí tó kù.
Canvas. Bàbá, kò possible. Canvas. Ikú ni canvas kò kí ń ṣàrùn, báwo lè máa pa canvas? Bàbá, kí ló fi pa?
Ìbọn ni. Kí ni ọlọ́pàá fẹ́ fi pa canvas tó yàtọ̀ sí ìbọn? Ìbọn. Epo òyìnbó ọmọ àjà lóòjọ́. Kí ló ń jẹ́ ọmọ akú wárápá wájú ọmọ akú yanyan? Ọ̀pá kan ṣoṣo tó ń pa ẹgbẹ̀rún èèyàn láàrin ìṣẹ́jú kan. Irinṣẹ́ ògùn tí ìran lẹ́yẹ lóògùn kan àbí lóògùn lẹ́yẹ kankan ò lè fojú di.
Má sọ bẹ́ẹ̀ mọ́, àìrìn jìnnà báyìí ló já rìn o. Tó bá rìn títí, wàá rí ibi tí ẹja ti di àrùn. Tó bá rìn débì kan, tó bá rìn débì kan, tó bá rìn débì kan ọ̀kan, wàá rí ibi tí wọ́n ti fi abẹ́rẹ́ gún tí ò dẹ̀ gbọ́dọ̀ lẹ́mọ̀. Wàá rí ibi tó ti fi èpo ẹ̀pà sí ọbẹ̀ tí ò dẹ̀ gbọ́dọ̀ dànù. Tó bá dọ́dọ̀ àwọn ìyá mi, àwọn ìyá tèmi, tó ń fi awọ líìlí ìbora tí ò dẹ̀ gbọ́dọ̀ gún wọn lára.
Láyé pé inú ayé láyé wà. Ìtọ́jú ayé pé sí lọ́pẹ̀ láyé pé bàbá ọmọ ayé gangan lélẹ́yìí o. Ọlọ́run.
Ṣé láti ọjọ́ tí èmi ti mú nọ́mbà tiẹ̀ ní ti mọ̀ pé mo ò ṣí nọ́mbà mọ́. Ṣé wàá rí àwọn ìyá tiẹ̀ tí wọ́n ń sọ yìí? Mo ní interest.
Ọlọ́run tó important.
Màá mú yín débẹ̀.
Ah, bàbá.
Tó bá ti yá, ó ti yá náà ni màá mú yín débẹ̀.
Bàbá, ìjọ tèmi kan kọ́kọ́ wọ mọ́tò ọmọ yìí, mi rí i pé one chance ni pé irú ọmọ yìí kó wa lọ. Aṣọ kan ọ̀nù wà lọ́mọ yìí.
Ṣó ti ẹ rí bó ṣe fi mọ́tò yẹn gbé wa, bó ṣe gbé wa lẹ̀ báyìí ni mo ti rí súra ìpè màmí wọ̀tà òun ló gbé wa délé. Inú omi ló ti wá, ìran omi ni.
Ọlọ́run yọ mí o, mo ti fẹnu kó bára mi tán.
Kò bẹ́ẹ̀ wúlé mọ́.
Ẹ àsìkò ọ̀rọ̀ kọ́ lélẹ́yìí, àsìkò agbára ni.
Àti agbára gidi, agbára ló ṣọ́ọ̀jù.
Agbára.
Màá mú yín débẹ̀.
Get down! Now where's the money? Office manager here. Go! Hula! Apá ẹlẹ́tì. Àtẹ̀tẹ̀lé bọ̀ tó gbọ́rọ̀.
Àwọn olélé, ibo lẹ ti wá? Wọ́n ní ibo lẹ ti wá, ta ló sílẹ̀kùn fún yín? Ta ló sílẹ̀kùn lé mi fún yín? Wọ́n ní ibo lẹ ti wá, ta làwọn ilé yọ? Báwo lẹ ti wọnú ilé mi? Ó lè ń pàtẹ́wọ́. Kí ló ń pàtẹ́wọ́ fún mi sí? Ó ní báwo ló ṣe wọlé? Ta ni ẹsẹ̀?
Ọ̀nà tó bá gba abẹ́rẹ́, á gbókùn díẹ̀. Ọ̀nà tó bá gbókùn díẹ̀, á gbólógìrì. Ọ̀nà tó bá gbólógìrì, á gbó. Wo ace wo sọ bí ọmọkùnrin tó lákì náà sọ o. Tó bá lákì.
Ẹ̀hẹ̀, kí wàá ní mí nìyẹn sí?
Sista Níkẹ́, Prophetess Níkẹ́ dẹ̀ ni. Ṣé ti rí gbogbo ọ̀nà ló gba àwa tó ń bí? Àwa bẹ́ẹ̀ jà o. Ṣorí wíwá ta wá 10 million tó gbà lálẹ́ àná.
Ẹ́
Òun ni àwa wá gbà.
10 million! Kò síbi tí mo ti rí 10 million, mi ò ní 10 million. Ibo mo ti rí? Ibo mo ti rí 10 million lọ́wọ́ mi?
Ó sùn bí àwa ni owó tó bá ti rí kan. Irú wa tó wù í tó bá pọ̀ ọmọ tó bí ló bá wúrú wa yín kí ló máa ṣe fún un. Ó parọ́ èèyàn tó bá lè parọ́ máa jalè. Ace! Farabalẹ̀ fún mi. Ní ìrọ̀lẹ́ àná ni wà àti Mr. Jide jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ 10 million kan. Ó dẹ̀ ní kó máa gbé bọ̀ wá bá yín lé pé tó bá di òní máa kó yẹn lọ sí báńkì. Èyí tó dá wa lójú pé táyì tá a débi owó yẹn ṣì wà nílé ó ti lọ báńkì. So wáyé tó ń parọ́ tí bá gba ilé tí wọ́n á tẹ̀sẹ̀ lé bọ̀ kó tó gbọ́ràn.
Ẹ má bínú, mi mọ̀ pé yẹn lẹ sọ. Ó wà nulẹ̀, ẹ ṣàánú mi, mi mọ̀ pé yẹn lẹ sọ.
O ti rí pé òun parọ́ sí i. Ṣé pé kí n jẹ́ ẹ ni?
Tó ti kò tí gbà jíjẹ. Tó bá ti cooperate pẹ̀lú wa, a need láti jẹ nǹkan. Sista Níkẹ́ àbí òun ni ká máa address.
Sà, bẹ́ẹ̀ ìjọba wò ní sà.
A ti decide láti jẹ́ sister.
Bẹ́ẹ̀ sà.
A dẹ̀ mọ̀ pé tá a bá fi pè ní sister, ó máa hu ìwà ọmọlúwàbí. Àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìwà tó wù yóò Ẹ ṣe ti rí. Àìjà. Ìwúlò tó ń pọ̀ nìkan ní iṣu. Ṣó ti rí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ni pé ó máa tẹ̀lé sister kékeré yìí, wà wọnú ilé lọ. Ó bá jọgbọ́n, wà bá wa kó 10 million tó gbà lánàá yẹn, wà kó fún ẹ̀ẹ́dẹ̀jọra ṣe kí ni ẹ̀ ń rìn jáde, ẹ̀ẹ́dẹ̀ kó wọlé àwa lọ. Adé máa máa lọ. Ó bá tàn. Ẹ̀ so ó lè gbéra dìde sí.
Wò ó sì dìde lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé ìwọ bí wò ó sì? Wọ́n ní kí wọ́n dìde.
Jókòó, kí ló ṣe wọ́n?
Ojú ẹ̀ lẹ̀ orí kúlẹ̀ pa. Èrè ń fọkọ́ mọ̀ ẹ̀fọn ẹ̀fẹ́ kú láàárọ̀ ìta.
Ẹ wọ́n ì tí rí ládékojú gbà mí mọ̀mọ́ tójú mi rí bi awọ ẹ̀dẹ̀kọ tó wẹ mọ́ elétìtì ìkú abiyamọ mi retí igbe. Yèyé káàrí ọlọ́bẹ ẹdẹ. Èjì lóyìí láàkì ọ̀bẹ kìsì bẹ́ kẹsẹ́ ọ̀fẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀lẹ́ ọlọ́kìsà ọ̀sán alákìsà ló nígbà sọ bú mi kí mi bọ́ ọ relé kìmíkìmí padà lẹ́yìn rẹ àtètè jí ọ nílẹ̀ gbálẹ̀ dúgbò rí igi rétérété àfijú ọmọ káyẹ́ gbàdọ̀bálẹ̀ bàbá rẹ.
Baba, gunshot, gunshot. Gunshot. Gunshot.
Àlàyé, àlàyé, ẹ wò ẹ smart o, smart mọ́ o, àwọn ọjọ́ ti wọlé, smart dẹ̀ ti bọ́ lọ́jọ́ lọ.
Ẹ lọ fọlọ́pàá ni. Orí báyìí. Ẹ lọ fọlọ́pàá.
Move it. Move it now. Hold up. Okay.
Down! Ó yá, máa bọ̀. Okay. Put your guns down.
All right.
Down. You come out. Drop it. Get over. Drop your weapon.
Drop your weapon now!
Close. Move! You forward. Down. Now you, hey. Okay, sir. Yes, sir. You take cover. Take cover.
Ẹni ọgbọ́n pa kò pọ̀ o. Ẹni àìmọ̀kan pa ló pọ̀ o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Ele màmá lè màmá.
You search. Yes, sir. Sir.
Torí ìmọ̀ràn ìkàlà ṣe láàárẹ̀ òdodo. Ọjọ́ gbogbo nítọ́lẹ̀ o. Ọjọ́ kan nítọ́lọ́hún. Alẹ́ kọ́lọ́hún kígbe. Alọ́ kọ́lọ́hún kígbe. Ẹni àwí fún ọba jẹ́ kó gbọ́ o. Ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ kó gbọ́ o.
Now all of you, stand up. Ẹ dìde. Stand up. Stand up.
Torí ìmọ̀ràn ìkàlẹ̀ ṣe láàárẹ̀ òdodo. Ọjọ́ gbogbo nítọ́lẹ̀ o, ọjọ́ kan nítọ́lọ́hún. Àlọ́ kọ́lọ́hún kígbe. Àlọ́ kọ́lọ́hún kígbe. Ẹni àwí fún ọba jẹ́ kó gbọ́ o. Ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ kó gbọ́ o. Èkéyìí o.
Ẹ káàsán o, ẹ ọlọ́pàá wa kejìlá ń bẹ̀rẹ̀.
Bọ́lá sí. Mọ́mí! Mọ́mí! Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ẹ káàsán mọ́ mi.
Ẹ káàsán sà. Ẹ sí mi, ẹ mà káàsán. Túndé. Túndé.
Ṣé ẹ̀yin ni màmá kejì?
Ẹ bẹ́ẹ̀ ni sà.
Mọ́mì, ẹ wò dáadáa mà, ṣé ẹ mọ̀? Ẹ jọ̀ọ́, kejì ńkọ́?
Kejì ọmọ kò ń gbé bíbá yìí mọ́. Ọ̀dọ̀ ọkọ ẹ̀ ló ń gbé. Àbí Túndé, kí ló mú wọn wá ṣe ń bí òun sọ fún wọn pé ẹjọ́ ń gbé ni?
Mọ́mì, ẹ gbà mà, search warrant rè, a fẹ́ wo, ẹ gbà mọ́mì. Ẹ ṣe ní kò sí bí àtìgbà, a fẹ́ search inú ilé yìí.
Kí lè máa ẹ ṣe máa wá ṣàṣì nílé tèmi? Kejì iṣẹ́ yìí látọ̀dọ̀ ọkọ ẹ̀, ẹ wá fẹ́ ṣàṣì nílé tèmi.
Ẹ ọ̀yá, a fẹ́ wo inú ilé, ṣé mo àti search warrant.
Kò pé kejì òun gbé bí ọ̀dọ̀ ẹni tó ń gbèrè.
You.
Excuse me, ma. Sorry, sorry.
Túndé, Túndé.
Ẹ tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, má jẹ́ kó lọ jù wọ́n lẹ̀. Nígbà tí mo ní ọmọ òsì bíbá yìí, tó ní kí wọ́n mú ọ dẹ́gbẹ́, kí ni wọ́n fẹ́ lọ ṣẹ́nu lẹ́nu, wọ́n fẹ́ lọ sí cocaine lẹ̀. Má ṣá wọn kiri, má jẹ́ kó ju kálẹ̀ o. Má láì fún o. Má láì fún o. Akọ́sí lọ́rùn bí ayé ọ̀dọ́ kọ́ ni wọ́n o. Èmi bá dúró tiẹ̀ bíbá ìtorí ètò fẹ́ sọ́lẹ̀ nǹkan.
Ẹ kórè yèyé o.
Ẹ kórè yèyé Ọ̀ṣun.
Ẹ kórè yèyé o.
Ẹ kórè yèyé Ọ̀ṣun.
Ọlọ́mọ nìyá o.
Ọlọ́mọ nìyá Ọ̀ṣun.
Ọlọ́mọ nìyá o.
Ọlọ́mọ nìyá Ọ̀ṣun.
Ẹ má ṣe yẹ̀yẹ́ o.
Ẹ má ṣe yẹ̀yẹ́ Ọ̀ṣun.
Ọ̀ṣun kọ yẹ̀yẹ́ o.
Ọ̀ṣun kọ yẹ̀yẹ́ yín.
Ọ̀ṣun kọ yẹ̀yẹ́ o.
Ọ̀ṣun kọ yẹ̀yẹ́ yín.
Ẹ má ṣe yẹ̀yẹ́ o.
Ẹ má ṣe yẹ̀yẹ́ Ọ̀ṣun.
Omi má jẹ́ ń fọ̀jà pamọ́.
Omi má jẹ́ fọ̀jà pamọ́.
Omi má jẹ́ ń fọ̀jà pamọ́.
Omi má jẹ́ fọ̀jà pamọ́.
Ọlọ́mọ àgbéjó dalẹ̀.
Ọlọ́mọ àgbéjó dalẹ̀.
Ọlọ́mọ jùkújùkẹ́.
Ọlọ́mọ dùkúdùkẹ́.
Yèyé o, ẹrù rẹ̀ ń bà mí eléjì wóró.
Yèyé o, ẹrù rẹ̀ ń bà mí eléjì woro.
Yèyé o, ẹrù rẹ̀ ń bà mí eléjì wóró.
Yèyé o, ẹrù rẹ̀ ń bà mí eléjì woro.
Ládékọjú Ọ̀ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ kórè yèyé Ọ̀ṣun.
Orí yèyé o, Ọ̀ṣun o, Ọ̀tà o, Ẹ̀rí o, Àgbà o, Omi o.
Ìdè ládé o.
Ìjẹ̀ṣà. Mi èmi lọmọ olóbì wọ́wọ́ tiriwọ́. Mi èmi lọmọ olóbì wọ̀wọ́ tiriwọ̀. Ìjẹ̀ṣà àrídìí ìṣáná. Ilé lọmọ ẹrú tí múná roko. Omi kan bẹ lọ́nà tó rọ̀ ọ̀nà tòrò. Ọyìn kan mọ̀ bú ẹjú. Èmi gẹ́gẹ́ bí Òṣàfúnkẹ́ mo bú ẹjú. Ojú mi dojú oge. Èmi gẹ́gẹ́ bí Òṣàfúnkẹ́ mo bú ẹ̀dì. Ìdí mi dìdí ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ 16 ní bẹ nídìí mi. Kó bá wá dàbí ròyìn aṣíwò. Dídé ládé o. Dídé làmọ̀dé o. Dídé ládé o. Dídé làmọ̀dé o. Dídé ládé o ọmọ wa o. Dídé ládé o ọmọ Ọbọ̀kún. Dídé ládé o ọmọ Òjèṣà. Dídé làmọ̀dé o. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o oníkòkò palẹ̀mọ́ o Adébíolú. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o oníkòkò palẹ̀mọ́ o Adébíolú. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o oníkòkò palẹ̀mọ́ o Adébíolú. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o oníkòkò palẹ̀mọ́ o Adébíolú.
Pẹ̀lẹ́ o.
Ọ̀ṣun dàgbò ló bomi rẹ̀ mọ́. Ilé lómi tútù kì í gbóná, ẹ̀rọ ẹ̀rọ ní tìgbín, omi tútù ní tẹ̀lẹ́jà jábọ́. Ilé rẹ̀ ò ní gbóná. Orúkọ tá à ń pẹ́lẹ́dẹ̀ ń jọ nìyẹn o.
Káre ọmọ mi á dáa fún yín.
Àṣẹ.
Ọ̀rọ̀ yín á dayọ̀.
Àṣẹ.
Ìní ṣubú dànù.
Àṣẹ.
Ìyá yín lẹ́rùn yín.
Àṣẹ.
Ìní gbé egun eléegun o.
Àṣẹ.
Ẹ wo èèyàn ọmọ mi. Ẹ̀ẹ́dẹ́lé dànù lọ́rùn kejì ojú tó lára lánàá ẹni.
Àṣẹ.
Ẹ káre láyé o. Ẹ káre ìyá lọ́nú ilé náà. Ìyẹ́jú fún mi díẹ̀. Káre láyé. Ẹ Ọ̀ṣunfúnkẹ́. Ọ̀ṣunfúnkẹ́ ọkọ mi, ayé rẹ̀ á dáa, wà á dògbò o, ọ̀rọ̀ ara ń barun láyé rẹ̀.
Àṣẹ. Àṣẹ mọ́. Àṣẹ mọ́.
Lójú ẹ̀mí mi bẹ́ẹ̀ wà á bí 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 wà á bí bèjì, ọ̀nì gbé egun eléegun, ọ̀nì sí nọ́mbà rùn.
Àṣẹ mọ́mí. Àṣẹ o. Àṣẹ mọ́mí, àṣẹ.
Ọkọ mi, Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀sí olóyè àyàn awẹ́dẹ́wẹ́mọ, yèyé mi yèyé káàárẹ̀ wọn farahàn mí o, wọn yìí kí mi wí sí ọ wíwà sọdún ẹ̀dùn ọ̀sẹ̀ wà fún ìbejì kí gbogbo ọ̀nìyàn bọ́ ọ jẹ́ ọ̀dẹ̀ wí kọ́ mọ̀jẹ̀ pẹ́ kọ́ fi àṣẹ ìwọ lọ́dẹ̀ gbúdọ̀ ṣeun rẹ wọn wí kí mi wí sí ọ rẹ ni o.
Mọ́mí. Mọ́mí, ṣebí ìyá àgbà náà ní kò wí. Ìyẹn ẹni bá bíbélì lè sọ̀dọ̀ wọ̀. Ẹni bá wá sọ ọmọlẹ́kùn sún mi. Ajẹ́wé rírí ti mí bímọ kúlé lè rìn rè nù. Mọ́mí, kí ìtẹ̀mí àti ìbejì kí ìtọ́dún ẹ̀dùn. Ṣé ìbejì mi wèrè ni? Ìbẹ́ rẹ̀ sọ́hùn.
Ṣé wàá mọ̀ jù mí ni? Ọmọ ìwé oníbàjú ni lọ́lẹ̀ jù ni nù ni ọfà ìmọ̀nà mi dá pàdé pàdé wọn wí kí mi wí sí ọrẹ ni o, ọdẹ gbúdọ̀ ṣe láìpẹ́ láì jìnnà ni.
Bẹ́ẹ̀ lè ṣe o, bẹ́ẹ̀ lè ṣe o, ìbejì. Níbi bẹ́ẹ̀ ṣe bèjì. Ṣé máa wà látọ̀dọ̀ ní látòyè ọjọ́ mi nínú òwe ìbejì ni mí ni? Ó ní tẹ̀wá hàn ìbejì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ní í ṣe o, bẹ́ẹ̀ kàn ní í ṣe torí mi ṣe ìbejì. Tó bá kan ní èèyàn ṣe, é ṣe o.
Ẹ ṣe gan, a sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, Ọ̀ṣun á gbè wá o.
Àṣẹ, àṣẹ, ìpẹ̀lẹ́, Ọ̀ṣun á gbè á, omi ní bá a jà. Ìwé ọdún mi bọ̀ bẹ́ẹ̀, yéé láya nínú rin á láya.
Àṣẹ!
Yéé sì bímọ nínú rin á bímọ.
Àṣẹ!
Ìpẹ̀lẹ́, ọ̀dàbọ̀, ìkí ara lé.
Ẹ káàsán ma.
Àyíká sàn o, ìpẹ̀lẹ́, ìrọ́ra o.
Ẹ má bínú pé mo dá yín dúró o. Rachel lorúkọ mi, àti ìlú òyìnbó ni mo ti wá. Èmi ni wọ́n cover event tẹ́ ṣẹ̀ ṣe tán.
Kẹ́jẹ́ bẹ́ẹ̀.
Ọdún tẹ́ ṣẹ̀ ṣe tán.
Ìpẹ̀lẹ́ ń ṣe.
Mo dẹ̀ gbádùn ẹ̀ gan ni mà.
Ìpẹ̀lẹ́ o, Ọ̀ṣun á gbè yín, omi á gbè yín, omi ní kọjú ìjà sí yín.
It was àmì mà, àmì mà, àmì mà, yes ma.
Ìpẹ̀lẹ́, ń ṣeun.
Ẹ má bínú, ṣé mo lè ya picture pẹ̀lú yín?
Kẹ́tún gbéyè ni.
As in, ṣé mo lè ya àwòrán pẹ̀lú gbogbo yín mà?
Ọ̀dà, ọ̀dà.
Ẹ má bínú.
Ọ̀yá, ìyẹn ọmọ òòṣà yín náà ìwà bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ni.
Ìṣeun o, ìyá Adélé ní láyọ̀.
Yes ma.
Kó bá tún sọdún kó bí bá dùn jù bẹ́ẹ̀ lọ. Ẹ pẹ̀lẹ́ o. Kíkílẹ̀ o, ó dàbọ̀ o. Màmá ti máa lè sọ. Ìpẹ̀lẹ́ o.
Àfọ̀gá mi, èmi ni a ṣe púpọ̀ ọdún o.
Àṣẹ o, àṣẹ, àṣẹ.
Gbogbo àwọn àti o.
Àṣẹ, Ọ̀ṣun á gbè yín. Omi ní bá yín jà.
Àṣẹ o. Àṣẹ o.
Á sàn aṣọ, á sàn aṣọ mọ́. Ẹ pẹ̀lẹ́ o.
Àṣẹ o. Àṣẹ.
Á dàbọ̀.
Ó dàbọ̀ o.
O kíkílẹ̀ o.
Ẹ mọ àǹtí tó wọ white fẹ́ kí ń sìn yín ẹ̀.
Ṣé ìsọ̀sá Fúnkẹ́?
Bẹ́ẹ̀ ni mà.
Òṣà mi sì nílùú rí aré ni.
Òòṣà bí ti báwo?
Òòṣà kan ká mi sì nílùú rí aré ni. Ó dàbí ìṣèbí wo ni? Èè jáde o, èè jáde. Àmọ́ ṣé ó ní kó ti ní kí ní bèrè rẹ̀?
Ẹ kò sí nǹkan kan. Ẹ jọ̀ọ́ máa tí bá fẹ́ rí wọn, báwo mo ṣe lè rí wọn?
Ṣé níràlé ẹnikẹ́ni kí n bá ti rí kí n bá kàn ti ní lọ ilé ọ̀sà Fúnkẹ́ kí á máa mú yín débẹ̀ èsì anybody ké mọ̀ bẹ́ẹ̀ o torí èpè méjì ní ìrìà ṣe ti gbọ́. Ẹ pẹ̀lẹ́, Olúwa ló ṣe ń wo màá máa rí yín abá.
Ẹ ṣé gan ni mà. Yes ma. Babes. Babes, láti ẹ̀kan ó kàn ignore mi síbí báyìí. Ó ò tiẹ̀ bá mi sọ̀rọ̀, ó kàn gbé mi wá síbí báyìí for nothing. Problem.
I'm really sorry, my darling. Kì í ṣẹ̀bi mi. Ó mọ̀ mí pé tí n bá ti ń ṣiṣẹ́, ó máa ń wù mí. Iṣẹ́ tí mò ń ṣe yẹn kí n rí àṣeyọrí ẹ̀, kí n báṣẹ́ yẹn débi tó láàmì tó láàkà. Ṣé yẹ ń sìn? Àwọn ọmọbìnrin tí mò ń wá yẹn mi ò tí ì get to do. Ìyẹn ló ń jẹ́ kí inú mi máa dùn. I'm sorry, má bínú, my love.
Okay. Tí bá come in, tí bá ní kí n help ẹ, kí ló máa fún mi in return?
Ìwọ, okay, èmi ò fojú dìyàn, ṣó yẹ ń sìn? Ẹ máa fún gbogbo èèyàn láyè, ṣó yẹ? Kò sí ní tó béèrè tí mi ní ṣe fún ẹ.
Okay.
Name it, I'll do it.
I have a surprise for you.
Was it?
You just hang on there.
Okay.
Who is this?
Whoa. I can't believe this. Ẹni tá à ń wá rè, irú aṣọ olówó ẹ̀, níbo ló ti rí?
Ṣebí mo sọ fún yín pé mo fẹ́ lọ cover festival kan.
Yeah.
Bí ṣe débẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń praise obìnrin kan lọ́n hélẹ̀, wọ́n sọ di Ọlọ́run. Wọ́n á wò pé ta ni ẹni yìí? Bí ṣe bẹ̀rẹ̀ sí ń rìn, mo kàn rí obìnrin náà ni mo rò pé what? Pé ṣé ojú mi ń tàn mí jẹ ni? Wọ́n á ní kí n snap ẹ̀.
Good, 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 good. You've done a fantastic job. Now let me ask you one question. Ṣé o lè mú mi lọ síbi tí bá ní kó mú mi lọ ṣùgbọ́n kò kàn mú wa débẹ̀ ká kàn fi ṣe yẹ?
Even the next day, mo tún pàdé lójú ọ̀nà. Mo ní láti máa bèèrè lọ́wọ́ passerby pé who is that woman?
Wow.
You know, wọ́n sọ pé òrìṣà àbí Ọlọ́run wọn kìíní kan. Mo ṣáà ní báwo mo ṣe máa get in touch pẹ̀lú ẹ̀. Wọ́n á ní kò sí problem, wọ́n ṣe mú mi délé ẹ̀ nìyẹn.
Kò sára tí ó pè sọ́wọ́ wọn. Má worry. Ṣé o lè mú mi lọ bẹ̀?
Why not? But ó mọ̀ pé iṣẹ́ títẹ̀ ló ń ṣe o. Èmi ò dẹ̀ fẹ́ wàhálà o.
No, wo, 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 wo.
Mi ò fẹ́ wàhálà o. Ṣé mi save?
Ẹ̀mí gbogbo wa, ọwọ́ Ọlọ́run wa. Trust me.
O ò tí ì dá mi lóhùn kan tí mò ń bi ẹ́.
Ẹ̀mí ẹ̀ safe, ó safe.
Iṣẹ́ tiẹ̀ ló ń ṣe o.
Oh, darling, mo fẹ́ send the picture sí my phone. Yeah. Ẹ̀mí ẹ̀ safe.
I'm gonna send you the second one as well.
Good, good, go ahead, go ahead. Àwọn aṣoríire. You've done a nice job, my dear. That's my darling.
You're welcome. But máa ń fojú di mí. Ah.
Ilé tó bẹ́ẹ̀ kí n má lọ dẹ́. Mo yàtọ̀.
Iṣẹ́ ẹ̀ tó ní.
Ó ti wọlé, ó ti wọlé. Thank you very much, my darling.
You're welcome.
Thank you so much.
Má gbàgbé àdéhùn o.
Mi ìgbàgbé, mi ìgbàgbé.
Má jẹ́ kí wọ́n sọ kókó. So what are you gonna give me in return?
Wọ́. My love, request. Ask, you shall be given. The door is open for you. Be love me, my friend. Thank you, my sugar pie. That's my girl.
Ṣebí bí mo ṣe rí ọ rèé o.
Yes sir, láti ọwọ́ Òbòkun police station láti wá. Gẹ́gẹ́ bí àwọn tó gbé wọn wá látẹ̀kọ̀, wọ́n wá fi ẹ̀sùn kan ìyá ọ̀ṣà wọn lọ́lẹ́jọ́ torí ẹ̀ la ṣe wá sí ibà sir.
Ẹ má bínú bàbá, ọlọ́pàá Èkó ni wá, àwa méjèèjì, so a dẹ̀ ti gba permission. Ṣòye yín sìn, a kàn fẹ́ mú wọn lọ sí ọ̀hún ká fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n á dẹ̀ padà, kò sí nǹkan kan àwa fa wàhálà.
Èkó lẹ ti wá, Èkó lèmi náà ń gbé kí n tó wá joyè nílẹ̀ yìí. Ẹ bá mi sọ̀rọ̀, bá mi sọ Èkó.
Dádì, kò lè tó bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ jà rárá, kókò tẹ̀lé wa lọ, ká gbọ́ wọ́n tuntun nínú rẹ̀, kó lè padà.
Kò jọ́, kò jọ́. Nílùú ria, a ní ọba, a gbọ́dọ̀ dé ọ̀dọ̀ ọba tọ́ba bá fọwọ́ sí fún yín.
Ẹ bàbá, ẹ má bínú, ṣe rí ọwọ́ Òbòkun tí àwa mọ̀, kábíyèsí fún wọn, wọ́n mú òfin gan. Sẹ́yìn kan bá sọ fún wọn wá ní kẹjẹ́ kó lọ síbẹ̀ yẹn, ẹ bí kábíyèsí lè rí. Tí kábíyèsí bá fẹ́ wá rí àwa wá rí kábíyèsí, a lè ṣàlàyé fún wọn.
Láéláé, kábíyèsí tiwa ò ní dìde lórí ìtẹ́ kó wa máa rí. Ẹ jẹ́ ká dé ọ̀dọ̀ kábíyèsí.
Ẹ má bínú, ẹ kàwé.
Ẹ ẹ ẹ. Hello, young man, young man, hey,
Kàwé mọ́ bẹ́ẹ̀. Ẹ má bínú bàbá olóyè.
Mọ́mí sí nílé bẹ́ẹ̀.
young man, hey, hey.
Mọ́mí sí nílé bẹ́ẹ̀.
Bó bá ṣẹlẹ̀ tán agbárí yín mà níkà. Bó bá ṣẹlẹ̀ tán agbárí yín mọ̀ níkà.
Báwo? Farabalẹ̀ wo àwọn guys dáadáa. Ṣó mọ̀ wọ́n?
Ah, wo sọ bí kí ló ṣe? Mi ò láìkí rọ o. Tí àwọn àti tó gbé wọn.
Kejì, wọ́n dì náà wà, ọlọ́pàá dì náà ẹ̀, ọlọ́pàá dì náà ẹ̀.
Ọdún wa ti náà yẹn. Ó dà kó lè.
Wà èwo wèrè ó máa wọ orí. Àwọn adájọ́ máa ń wà adájọ́ rí lè mọ̀ tí wọ́n yí ẹ nípa fún ọmọ tó next week tó wà ó.
Mr. Ìbẹ̀rù àbí kí ni wọ́n pè é? Ojú ọmọ yìí dáadáa, ṣó mọ̀ rí?
Kejì, ọmọ mi ni, òun ló máa ń fún wa ní gbogbo Àjàsà sí àwọn nǹkan la máa ń lò. Àti pé ó ń ṣọkùnrin, so ẹnì kankan ò ní fojú sí lára. But ó dà pé kejì, wọ́n á sọ pé ó mọ̀ mí sí àbí.
Jésì yìí bẹ́ẹ̀ ṣe kejì o, Òṣàfúnkẹ́ ni mèrè.
Ìwọ bèrè, Ọlọ́run máa sọ ẹ́ ní èrè kọ̀ọ̀kan àgbọ̀. Ayé gẹ́ ìfẹ́ bàjẹ́. Àwọn
Má takùn tara wa náà.
Ìwọ bèrè.
What's wrong with you guys? Ah! Officer! Officer! Let me go guys.
Ẹ àmà pẹ̀lẹ́ ọkọ mi, ayé rẹ̀ á dáa.
Àṣẹ, ẹ má bínú padà yín dúró o.
Mẹ́kàn lè bínú sí ọ, mẹ́bínú. Ọ̀kárẹ̀ ọkọ mi.
Ẹ jẹ́ ká wọlé ń sìn wa.
Mọ̀ mi bọ̀. Ẹ ìní tí ìfọkànrin balẹ̀ o, èsì nǹkankan o, mọ̀ mi bọ̀. Ṣé n ti gbọ́? Olódùmarè á dúró tì ọ́, ọ́ ní fẹ́wọ̀n yọrí iṣẹ́ rẹ, ọkọ ọba àdá ọba ẹ̀ ní sá ọ lẹ́sẹ̀, ọ́ ní gbégun eléegun o, òwò ìyẹn òbí rẹ á ní fojú sunkún rẹ, iṣẹ́ ọkọ mi.
Àṣẹ, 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 àṣẹ ma, ẹ ṣé gan ni.
Wò ó, jọ̀ọ́ torí Ọlọ́run, ìrànlọ́wọ́ rẹ ni mo fẹ́ nínú ọ̀rọ̀ ọ̀, mo fẹ́ kó ràn mí lọ́wọ́ ni. Sórí Ọ̀ṣunfúnkẹ́ kí ọmí wò ni, ọmọ pàtàkì ní lọ́ọ̀ mi, ẹ gbọ́dọ̀ bọ́jú nù. Sọ̀rọ̀ mi yí ọ bẹ́ẹ̀ ni, sórí nídìí Ọ̀ṣun nílùú ya lọ́hùn. Ipa pàtàkì ló kó nínú òòṣà kí mo mi ṣe lọ́dọ̀ rẹ̀ lọ́hùn-ún, kí èdè gbọ́dọ̀ yọ sọnù. Àsìkò kéèsì nílé iṣẹ́ ọmọ ìṣe ti yọ ọ́lẹ̀ gbọ̀rọ̀gbọ̀rọ̀ tẹ̀sán ní àṣẹ mọ bìọ́ ni ọkọ̀ mi. Sórí gbogbo ńlá lẹ́ẹ̀kí ọ̀sẹ̀lẹ̀ ẹ̀ mo ti mọ bí ọtí á. Àìdúró déédéé rẹ̀ náà ni. Kọ́ bá jẹ́ ọdúró déédéé kí gbogbo mímọ mi wí sí, kọ́ bá mi gbọ́ kọ́ mi ṣe déédéé nídìí òòṣà ní gbogbo ń ṣẹlẹ̀ sí ní ìṣẹ̀lẹ̀. Àmọ́ lágbára Olódùmarè kí n bá ti mú délé bẹ́ẹ̀ irú rẹ̀ ní ìṣẹ̀lẹ̀ lọ́rẹ̀ mọ́. Jọ ọkọ mi, mo ti gbọ́ máa. Kò ṣe.
Àti ràn yín lọ́wọ́ ni mo ṣe wà níbí báyìí. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò lè dá ṣe.
Màá fẹ́ kẹ́yìn náà ràn mí lọ́wọ́.
Máa ràn ọ́ lọ́wọ́.
Ká jọ ran ara wa lọ́wọ́.
Ó ṣe ọkọ mi.
Ó ní àwòrán kan tí mò ń wò lọ́wọ́. Àwòrán yẹn fẹ́ ṣe bí ẹni máa rú mi lójú, kò fẹ́ yé mi dáadáa. Mo wá wò pé kí n mú wá báyìí, kí ẹ bá mi fojú àgbà fi wo ẹni tó wà nínú àwòrán náà. A lè mọ ẹni gan-an.
Ọ̀ṣunfúnkẹ́ ni rèé.
Bẹ́ẹ̀.
Ọmọ mi ni. Ọ̀ṣunfúnkẹ́ ni. Ìdúró náà o. Nǹkan kan kéèkàn yé mi. Mi wí ọmọ mi ẹ̀ wọ̀ṣọ alákọ̀wé bí yìí. Èdè ẹ̀ ṣerun bí irun dàda ayọ̀ wà lórí rẹ̀ ẹ̀. Àmọ́ ọmọ mi ni. Mo dá mọ̀. Kí mo rí lóòkù dúdú mo dá mọ̀.
Màmá, nǹkan tí ẹ̀ ń fi yé mi ni pé Ọ̀ṣunfúnkẹ́ ló wà nínú àwòrán yìí.
Ọmọ mi lọ́wọ́ à ń bẹ̀, àmọ́ nǹkan kan yé mi o. Ṣé ẹnu ìgbà kí n dé kó o? Ṣé ẹnu ìgbà ní bá mi tún ṣe kí kó múra dáadáa bí yìí? Torí èsè gbogbo yèé nígbà wà lọ́dọ̀ rẹ̀ alílé sá o.
Ẹ bá mú fún mi.
Ọmọ mi ni. Ayé lágbára Ọlọ́run.
So ọmọ yín lélẹ́yìí. Màmá, ẹ̀rí àkọ́kọ́ tí mo kọ́kọ́ fìdí ẹ̀ múlẹ̀ nìyí. Ìgbà tí ó sì wà nígboro ayé, tóun àtàwọn ẹgbẹ́ àwọn ọmọ ẹgbẹ́ tó máa ń jalè, ìgbà yẹn ló ti ya àwòrán yìí.
Olè.
Bẹ́ẹ̀ ni màmá.
Ẹlẹ́dàá mi kọ́ ẹ sọ ọmọ mi, mo ti wí wọn lẹ́kọ̀ọ́ ọmọ mi ni ọmọ mi jalè. Ọ̀ṣunfúnkẹ́ ọmọ mi ẹ̀ mọ wọn ní ń mú ẹ jalè.
Màmá, mo ń bọ̀ mà.
Wọ́n ti àṣẹ orí mi rà fún ẹ gbé wọn ní mo jẹ́rìí rẹ̀ ẹ sọ ọmọ mi.
Màmá, ebi ń pa mí òun ṣe wà ń sí gbẹ́rẹ́ sí i. Àkàṣù ẹ̀kọ́ ló lè yanjú ẹ̀. Gbogbo eléyìí tẹ́ ń ṣe ìkọ́ ni solution. You need a good lawyer, please.
Ìjàre ọkọ mi, kí ni lọ́ọ̀yà tún àṣẹ nínú ọ̀rọ̀ ẹ lálẹ́ ẹ̀mí ọmọ mi jalè, mo ti ṣàlàyé. Lẹ́yìn ìpààrọ̀ ẹ mú wọn ní wọ́n ti ẹ̀.
Ẹ ṣé o, ìyá kiri. Mo appreciate pé wá o. Ìyá ṣe o try gan, ó tẹ̀ gbé ìyá kiri wa.
Ẹ màmá, ṣe rí ẹni tẹ́ ń wò yìí, ìjọ tọmọ yín dá sílẹ̀, ara àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ tọ́jọ́ wà nínú ìjọ kan náà.
Bá a ṣe jọ wà rí.
Ṣe rí tọ́jọ́ ń jalè, tọ́jọ́ ń ṣe gbẹ níjọ́ tá a lọ mú wọn. Bóyá ó disappear ní o, òun ló lọ kẹ bóyá ó gbẹ̀yìn kò lè sájáde kò yé wa àárí mú. Ṣùgbọ́n gbà tá a má wọn, wọ́n ka orúkọ ẹ̀ dáadáa, wọ́n sọ ọ́, wọ́n ṣe olófìdẹ́ tá à ń wá kiri tí Ọlọ́run dẹ̀ wá fún wa mú. So ẹni kò jẹ́wọ́.
Ọ̀rọ̀ ń gbọ́ Ọ̀ṣunfúnkẹ́.
Ẹ jọ sọ, ẹ jọ sọ ṣẹ́ni wá bí wo bàbá ti bá wa sọ̀rọ̀, wọ́n ní bàbá ti jẹ́ kọ́ àwọn fẹ́mi àtẹlẹ fi gbogbo èdè tó sọ ẹ lẹ ẹ wò èmi kan gbọ́ India o, mo gbọ́ India o, sọ̀rọ̀ fúnra rẹ̀, sọ̀rọ̀ bí pé wọ́n ló ń sọ̀rọ̀.
Ṣé kí n máa rí ni arákùnrin?
Ibi tẹ́ ti mú bẹ̀rẹ̀ gangan ló yé mi, àṣìlẹ̀ ń tọ́ aláìsàn kò ṣàmọ́ra.
Ẹ
Àpàdé mi ni ọmọ yèmí nájọ, àjọ ń dìbọn ọmọ ni, àjọ ń pààyàn ni bàbá, àjọ ń yìnbọn ni.
ń gbọ́.
Màmá, bá a ṣe jọ wà rí, bá a ṣe wà rí, kí ló ṣe mí? Wọ́n scorpion.
Èsì yẹ máa fi èsì yẹ.
Ah! Ẹ màmá, ẹ wo kẹ́ ẹ lè mọ̀ pé mo mọ nǹkan tí mo sọ. Sẹ́ni gbogbo eléyìí tó ṣe ó wà tí ní wọ́n kí á tìpá tọ̀ o. Ẹ wò mo ẹ wò, ẹ má bínú, inú mi dùn láti mọ̀ kí tó mọ̀ yín rárá ló ti sọ̀rọ̀ yín fún mi. Ìyá kẹrẹ sẹ́yìn kọ́ ni àwọn ìyá tí wọ́n máa ń fi abẹ́rẹ́ gúnyán tí ọ̀dẹ̀ kí ń lẹ́mọ́ sẹ́yìn kọ́.
Ayé rẹ̀ á da oríkìrì àrè.
Ẹ wò má kẹ́lẹ́ mọ̀ fún mi ìparọ́ ẹjọ́ tó lọ sí ìkọ́lẹ̀ máa ń fi èkó ẹ̀pà síbẹ̀ tí ọ̀dẹ̀ ní dànù rárá.
Ìyẹn ìrèmí rẹ jẹ́ bá
Ìyá mi bá ẹjọ́ ẹyọ mi kúrò ní tó wà lẹ́yìn ẹ wá gbọ́ lásán pátápátá. Ìlàsàn yìí ló máa kẹ́ mọ̀ pé mi ò mo mọ tí mò ń sọ o. Ẹjọ́ tó lọ sí ẹ̀yin kọ́lẹ̀ máa ń fi awọ́ lé ìbora tí ò dẹ̀ ní kún yín lára.
ẹ rà sí ọkú ọ.
Ìyá mi bá o.
Ayé rẹ̀ á da.
Ìyá mi ẹyọ mi o, ẹ̀wọ̀n yóò ṣe dá sí o. Ìyá mi ẹyọ mi, ẹ̀wọ̀n yóò ṣe dá sí o. Gbogbo ní tó sọ lẹ. Má sọ bàbàrà ní bábúrà mọ́ mi lọ́wọ́ òjò tó lọ lọ.
Gbogbo kálẹ̀ ẹ̀ sì yóò yé mi níbẹ̀. Ṣé mo mi tíráì láti wí fi hàn mí wípé ọmọ mi ẹ̀ jalè?
It's okay, it's okay. Take it away.
Ẹ̀wọ̀n ṣe dá sí, wọ́n ti mú mi lọ jẹ́ ọkọ̀ ní ṣé òun káwọn yàrá wà ókè.
Take him away.
Ọ̀ṣunfúnkẹ́ sẹ́wọ̀n lọ́ni jẹ́wọ́ fún òun bá wà nínú ọ̀rọ̀ ni mo wí.
Please quiet. Màmá, kí ló dé? Àgbàlagbà ní yẹ̀dẹ̀ ń parọ́ ojúkorojú. Ogun ló ń ṣi ní mú èpè ò kì í ṣi níjà.
Màmá,
Gbogbo kìíní ìjọra wọn náà.
èèyàn kìíní sọ pé òun mọ̀, èèyàn kejì, èèyàn kẹta. Ṣé mo ọmọràn tí màá fún yín, màmá? Ẹni kò jẹ́wọ́. Tó yẹ pé ìjọba fẹ́ ṣe ẹ̀wọ̀n ẹ̀ báyìí, wọ́n á ṣe tó kéré àbí ó lè má lọ sẹ́wọ̀n.
Torí ìjọba ń wé èèyàn tó jẹ́ pé tó kó sọ tó yẹ pé tó bá ṣẹ̀ tó bá sòótọ́ tó àwọn dẹ̀ ráyè padà nú ẹ̀ máa fi ilẹ̀. Ìyẹn ní kejì mi sọ fún yín pé kẹ́ ẹ lọ gba agbẹjọ́rò tó ń pè ní lọ́ọ̀yà.
Ẹ̀wọ̀n mo máa rọrùn bẹ́ẹ̀ o.
Gbogbo mi sọ ṣe mí.
Ọ́fíìsà wa ni ẹ máa ṣe ẹ wọ́n ní ẹ tí bá mi rí ọmọ mi wọ́n ní gbogbo nǹkan tí mo ṣe kí asáré fi sílẹ̀ pé kí n máa bọ̀, ṣé mo lè rí ẹjọ́?
Rárá, inú mi ti ẹ̀dùn bá lọ́wọ́ kan ẹ̀dá ẹ bá kàn ti rí kẹ̀kọ́ identify òun ní o, ó ti tán, wọ́n mú bọ́ sí i. Ẹ wo dáadáa, ṣé ọmọ yín lè
Mo rẹ̀ ní kejì. Ọmọ mi ni lójú, but style tó tún wá gbé jáde. Sórí bí tó bá yí ara ẹ dé, ibo ló lọ láti jọ ẹ? Sórí bí tó bá yí ara ẹ dé, irú kí ni irú ìlẹ́yọ̀ tó kó sọ́run yìí ní ọjọ́?
Èsì ìwé mímọ̀ yìí rí. Mi ò jẹ́ kejì kò bá Fúnkẹ́ ni.
Ẹ máa gbà mí kẹ̀. Kejì, irú style wo tún lélẹ̀? O tún ti kí active bọ̀. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, mo ní gbogbo àwọn burúkú tó ń bá rìn. Mo ní kò sígbà tí ò ní bọ́ ẹ lọ́wọ́. Ṣebí pàǹlẹ̀ ni à ń bẹ̀rẹ̀ kó káwọ́ ẹ̀kọ́ tẹ́lẹ̀. Nísìnyí báyìí, wọ́n ti gbá wọn lè mọ́ ẹ. Ó ti kúrò ní pé à ń ṣe táùtù, ó ti di criminal case nísìn.
Èmi ni mo mí rí.
O ò dé mi mọ̀. O ò dé mi mọ̀.
Anyway, ṣé ọmọ yín ṣáà ni?
O ò mẹ́mí ìyá ẹ.
Mímọ̀ yìí rí.
Ta ló kọlà sí ẹ lóhùn?
Àlọ́ ní o jalè.
Mi ò jalè.
Take away.
Okay, move, please.
Méje kò rí, méje bèèrè.
Hello.
I said take away.
Méje ọdún mọ́ mi lọ́dún mi lẹ́yìn lọ́pàá ọlọ́wọ́.
Inú wa, ọmọ yín nìyẹn.
Ọmọ mi ni. Èmi ò mọ ibi tó tún ti rí style tó gbé jáde. Ṣé rí o, ọmọ ẹni ò lè rí títí ká ní pé a máa lè fẹ́ kó bàjẹ́ o. Kí lẹ lè ṣe fún mi lórí ọ̀rọ̀ yìí jù?
Ẹ ṣe rí nǹkan tá a ti ẹ fẹ́ káwọn àbíamọ máa ṣe lè ṣe. Ẹ ńgbà tó débi gbogbo ẹ bó ṣe ṣe tó ẹ identify ẹ pẹ̀lú tẹ̀yìn ṣe ẹ níwájú ìjọba, ẹ̀sùn yẹn lè máa pọ̀. Ìyà ẹ̀sùn, ìyà tó fẹ́ jẹ lórí ẹ̀sùn ẹ̀ ó lè máa pọ̀ àbá ń ṣe.
Ẹ lè bá mi ṣe kí kọ́ tiẹ̀ mọ̀ pé kò sí lára wọn.
Ẹ à ṣe nǹkan tó lọ́run bá rán wa. Ṣe nǹkan tẹ̀yìn bá kàn ti mọ̀ àwọn nǹkan tó tẹ́lẹ̀, ẹ fún wa ní gbogbo ẹ̀ kó pé yékéyéké, kò sí wàhálà.
Òun jalè, ọmọ mi òun ṣọlẹ̀.
Ẹ má wọrí, Ọlọ́run àbá mi ṣe.
Ó kàn ní pàtàkì kò lólè.
Tá a bá ti pè é lóòrèkóòrè, ẹ máa dáhùn.
Ẹni ọgbọ́n pa kò pọ̀ o. Ẹni àìmọ̀kan pa ló pọ̀ o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Ele màmá lè màmá.
Kárólé o, kárólé o, kárólé o, kárólé o, kárólé o. Àṣẹ, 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 àṣẹ.
Ẹ̀ á dàgbà, ẹ̀ á dògbó, ẹ̀ á jù á lọ. Kàrí yèyé Ọ̀ṣun
Wọ́n wà nínú station.
nínú ilé ọ̀rọ̀ àìsí ojú mi tì.
Bẹ́ẹ̀ni sà.
Kárólé o.
Ẹ ṣe jẹ́jẹ́ o, àwé ẹ ọ̀nà bẹ́ẹ̀ fi tẹ̀lá bá bá mi mọ́tò bá kú o.
Ẹni ọgbọ́n pa kò pọ̀ o.
Wọ́n dá àjàre ọmọlúwàbí.
Ẹni àìmọ̀kan pa ló pọ̀ o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Ele màmá lè màmá. Torí ìmọ̀ràn ìkàlà ṣẹlẹ̀.
Ojú ni tiwọ̀ náà ní ṣiṣẹ́ sí ọkọ ọba àdàbà ẹni sá ọ lẹ́sẹ̀.
Ẹ ṣé sà, Ọlọ́run á gbàdúrà wa sà.
Ìyá máa rí bá ti ṣe. Ẹ kú bá mi dárò ara rẹ̀ a kábíyèsí kí mi ṣe ń pẹ̀lẹ́.
Inú mi yẹ dùn bó ṣe rí bàbá olóyè lójú òní tí.
Tí gbogbo rẹ̀ á.
No, sorry, sorry, sir.
Ká ẹ bàbá olóyè má ṣe bẹ́ẹ̀.
Ọmọ mi ní à.
You don't have to touch her. Ẹ bá sọ̀rọ̀ báyìí. Ọmọ mi ti jò.
A ti lù ọ́ bẹ́ẹ̀ o.
Àmọ́ ẹ̀pọ̀.
Olúwa ní fìyà jẹ ọ́.
Ọmọ kejì àrí mẹ́ẹ̀nà.
Ọmọ wa, ọmọ ògùn, ọmọ ọgbọ́n yẹn, ọmọ ọgbọ̀n yẹn, ọmọ gbàdàgbìtì lóhùn wéwèé. Ìkọlà kẹ́mọ̀ ẹlẹ́gbòó là lọ́ọ̀rẹ́ ojú ní tí ọ̀ ní jìyà.
Ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn bó ṣe yẹ ká ṣe. Ara ṣe wa tá à ń ṣe tó dùn mọ́ inú láti gbà yín láàyè bá wa bá sọ̀rọ̀.
Ẹ ṣe tí ẹ rí ọ̀dà ojú yín tẹ̀yìn náà ẹni ṣiṣẹ́ sí ìlérí ní dàrú. Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí ti di olúfimọ́ bẹ́ẹ̀. Ọba ríà aláyélúwà ọní iyì ọní ẹ̀yẹ ọní sùsílẹ̀ gómìn bara rẹ̀ lérò jíkanlù kan bá àjàpọ̀ àti ẹrù fímọ́ lògbòlògbò ọba ìlú alẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ẹ ṣe ọ̀rẹ́sà kọ́ gbọ́ ohùn ọba ìlú akẹ́tàgìrì àbí mọ̀kúrọ́ Adékúnlé Àròmọ̀láràn igi mi kì í igi mi sì ń pẹ̀lẹ́.
Adékúnlé Arúmọlá.
Iye ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ wà nílẹ̀ yìí ó ti di abátábá abàtàbá kí odò ọ̀nà kó máa gbé yòókù lọ. Gbogbo ń bá nínú oníkálukú àtọkùnrin àtobìnrin kó gbé mi. Ọba mi sọ̀rọ̀ lọ tàṣẹ́tàṣẹ́ ni. Igi mi wíwọ̀n yìí o, bí àṣẹ iná iná fi jó o, bí àṣẹ òrùn lóòrùn fi ràn, bí ọjọ́ ọba dé bábá iná ní bá ṣẹ. Ọba ni a ló wí bẹ́ẹ̀, ó wí ọ̀pá láṣẹ wá. Kí ni mo pè é? Àṣẹ wá. Òun tọba ló fẹ́. Gbogbo ohun àṣìṣe kó bá wù kẹ́ ẹ ti ọba foríjì. Kékeré èrò ọmọ ńlá èrò rẹ̀ ẹ bá mi kó bẹ́ẹ̀. Ọmọ bá mi lọ báyìí kíá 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 wẹ́rẹ́ ẹ gbọ́dọ̀ pẹ́ bẹ́ẹ̀ torí ọ̀rẹ́sà gbọ́dọ̀ jẹ́ kọ́ pẹ́. Bí ọba ti wí nìyẹn kọ́mọdé jẹyẹ mọ́ jiyàn bàbá wọn dà. Màá fún ọ ní nkùn kábíyèsí ọba ìlúrí ayé láhùn. Àmọ́ àfi mọ́tò tọrọ, àmọ́ àfi ilé tọrọ. Kí ni wọn fẹ́ ohun ọláfẹ́ láyé rẹ̀ kí ọba mi ọba kí ọ̀rọ̀ mi kẹ́ni fún ọ. Wọ́n yọ àtẹlẹ́rùn ẹrù ti àlàyé ẹrù ti àlẹ́lẹ́.
Bàbá olóyè, kábíyèsí, mo ṣèbà forí adé o. Arómọláràn tí èmi mọ̀ tí gbogbo wa dẹ̀ mọ̀, wọ́n máa ń tẹ̀ lófin, wọn kì í tàpá sófin. Gbogbo ohun tí òfin bá ti sọ báyìí ni wọ́n máa ń ṣe. Ṣùgbọ́n tẹ bá wá sọ pé àwọn ni wọ́n rán yín wá, ẹ bá wa sọ fún kábíyèsí pé a ṣèbà fún orí adé, pé a lè ṣe o, kò ṣeé ṣe.
Kí ni ìdí tó fi ní kò ṣeé ṣe? Ọba ló ba lórí ohun gbogbo, ọba lọ́ba lélé, òun lọ́ba lóko, òun lọ́ba lórí gbogbo nǹkan. Òun pàápàá èèyàn ọlọ́pàá, ọba lọ́ba lórí lórí. Ẹ àgbẹ̀
Abẹ́òkúta ni.
Ẹ̀gbámọlúsàbí, agbòǹgbò àkàlà, ọmọ eríjogún ọlá, ọmọ orísun, ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Ó ti tán ọmọ Nàìjíríà kan náà ní gbogbo rẹ̀ à. Ẹ sọ ọmọ Ẹ̀gbá kẹ́gbọ̀rọ̀ sọba lẹ́nu ẹ̀yìn èrè o.
Ẹ bàbá olóyè, ẹ má bínú. Ṣé rí bí kábíyèsí ṣe wà yẹn, ìlú Fẹ́mi lóyè ni wọ́n. Èèyàn kan náà ló fi wá síbí, ìyẹn àwọn ìjọba. Ẹ bá wa sọ fún kábíyèsí pé kí wọ́n pe CP, ìyẹn ọ̀gá ọlọ́pàá tó wà ní àkóso gbogbo ìpínlẹ̀, àbí Inspector General of Police, ìyẹn ọ̀gá ọlọ́pàá tó wà ní ìjáde gbogbo orílẹ̀-èdè yìí, tàbí kí wọ́n pe ààrẹ orílẹ̀-èdè pé tó ẹni tí a fẹ̀sùn olè kàn, wọ́n pè wá pé ká fi ilẹ̀ o.
Ọmọ rẹ̀ á jáde. Ẹ má fẹ́ kí ẹ máa lọ́rọ̀ kí ẹ máa lọ́rọ̀ lọ́rùn àti pé ìṣẹ́ jẹ́ síbì bá mi mú nọ́mbà rẹ̀ kí mi pé ẹni tí kò ra bá èsì ní síbì.
CP, Commissioner of Police, ìyẹn ni ẹni tó wà ní ìjáde gbogbo ọlọ́pàá ilẹ̀ àti ààbò ìpínlẹ̀.
Òun ní síbì.
Ọ̀gá ọlọ́pàá kó ṣe ń kí burú bí ìyé mi tẹnumọ́ mi tẹnumọ́ mi ọmọ mi jalè.
Ó ti rí.
Màmá, ṣé bí a fi fọ́tò hàn yín, ẹ dẹ̀ sọ pé ọmọ yín òun ló wà nínú fọ́tò.
Èmi nígbẹ́ nígbò ẹ̀wì bẹ́ẹ̀ o, ẹ̀wì ọmọ mi.
Màmá, màmá, torí Ọlọ́run àgbàlagbà. Kí ló dé tẹ́ fi ń ṣe báyìí? Aṣọ funfun ló wà lọ́rùn yìí, àwọn kan dẹ̀ wọrú aṣọ tẹ́ wọ̀ yìí, òótọ́ ọ̀rọ̀ ló máa ń jáde lẹ́nu wọn. Ṣé gbàgbé gbà tí mo wá fi àwòrán fi hàn yín bíbà yìí? Ṣé bẹ́ẹ̀ ni tẹ́ bá rí ọmọ yín nínú òkùnkùn dúdú, ẹ máa dá mọ̀. Àbí ẹ sọ bẹ́ẹ̀?
Sọ bẹ́ẹ̀.
Ẹ ṣe fẹ́ sọ pé ọmọ yín ló wà nínú àwòrán. So why you changing it now?
Ẹ mo wí bẹ́ẹ̀, mo wí.
Òun bẹ́ẹ̀.
Mo wí o. Mo wí Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ sí olóyè ẹ faramọ́rọ́ ni.
Lára pé orí rẹ̀ wọ́n jẹ ọ̀bẹ sí náà, ó ti ìlú Iléṣà ọláfẹ́rùn kọ níwájú ọlọ́pàá, ó sì mí ní pọ́n òun mí ní pọ́n rí ọmọ nípa rẹ̀. Ọ̀nìyàn mọ̀ ló lè ó wo.
Mẹ́mọ̀ wí mi ọjà gbére ni.
Báwo lẹ sọ̀rọ̀ kí ẹ ti àgbẹ̀? Àmọ̀ yìí lọ́ọ́ fi mi sọ̀rọ̀ ilẹ̀ mi ní kóòtù ẹ̀jẹ̀ mi kọ́ sílẹ̀. Kí ẹ bá ti mọ ní ọpọlọ kí mo kàwé sọ̀rọ̀ yìí sọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ arígbó ti rí. Ẹ bẹ̀rẹ̀ sí Ọlọ́run kí ni ọpẹ́ ìkà tí wọ́n kọ́ mi sọ náà ẹ̀gbẹ́ ìmọ̀ wúlò o.
Ọ̀hún gẹ̀gẹ̀ lójú ọkọ̀ ọmọ. Ẹ̀wọ̀n lọ bí mo rí ẹ̀kọ́ ọmọ náà pa rẹ̀ o. Ẹ̀ ọ́ ti lọ. Torí o ṣe ń wò mí. Ọba lọ́ba lórí ohun gbogbo. Bí ẹsẹ̀ mi ní pọ́ọ̀kì ẹ̀mí ní pọ́ọ̀kì. Bí wọ́n ti wọlé ọ̀wọ́ àlára mi, ẹ̀sìn ń jọlọ́pàá, ọba lọ́dọ̀ ohun gbogbo. Tó bá tiẹ̀ máa rí bẹ́ẹ̀, ó yẹ kó jẹ́ kí mi mú ọmọ dání, kí mi mú dé ìlú lẹ́tà kí mi fásíwájú òun ẹ̀ o.
Bàbá olóyè, iṣẹ́ ọlọ́pàá ló fún wa, a máa ń gbébọn, à ń ṣe gbogbo ẹ̀ láti gba aráàlú là ṣó yẹ yín sìn.
Mo ti pọ́n yín létò. Ọmọ yìí ò ní lè tẹ̀lé. Ẹ jọ̀ọ́ tó lọ tẹ́ bá ṣe nìkan míì tí ẹ fẹ́ máa ṣe bíbá ẹ lè dúró. Èmi láwọn nǹkan mi tí mo fẹ́ àtẹ́ǹtì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọ́fíìsì.
Àwé ọba rẹ̀ Sani jẹ́ o. Kí sì ẹrù kí wọ́n fi máa la gúnyán kábíyèsí bí ọ̀rọ̀ mi ní sí ọ̀pàṣẹ ẹsẹ̀. Má jẹ́ kọ̀rọ̀ bí ó ti rí yìí o.
Bàbá olóyè, mo ti sọ nǹkan tí ìjọba rán mi ṣe mo ti.
Kí ni kí ni wúlò kábíyèsí? Lára pé lára pé lára pé ọ̀dáhùn o, ọ̀dáhùn ìdáhùn burúkú lọ dáhùn yìí o. Lára pé òde ìlú Iléṣà lábẹ́ kó jẹ́. Lára pé ọdẹ àgbọ̀ o, ọtẹ̀ dáa bí o ti ṣe é o. Kí ọ̀nìyàn bá ti sun imí kímí, ewékéwé náà nà bí àgbàdìrẹ̀ bẹ́ẹ̀ àfi bù bẹ́ẹ̀. Lágbọ́ o, ìsídàkọ́ jẹ́ pé ọ̀ṣun aṣọ ọ̀jẹ̀ tàbí kí sẹ́ẹ̀kì sẹ́kọ́sẹ́ ọ ní kò níwájú pọ̀ náà lẹ́kọ̀ọ́ nà bí eléyìí. Wọ́n wá sí Iléṣà o. Sórí ọdẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọláfẹ́rún kọ òye ọ̀dà fọ́tò mọ̀ fọ́tò kí ọmọ ọ̀nà àmì náà parí yẹn o àti dájọ́ òkú kankan náà parí yẹn o. Kí ẹ bá dẹ̀ tètè pa lára pé lára pé kí ẹ bá ti pa kí ọ̀sùn bá ti gbé ọ́ ọ̀tún sílẹ̀ bí ọmọ tó rí wọn bá yé jẹ́ síbẹ̀ ẹ̀kọ́ ọ̀bọ̀ ló jẹ́. Kí ẹ bá ti pa àwọn ojú mi wọn wò lójú mi báyìí ó tún lójú mi náà. Bẹ́ẹ̀ ni kú o, ṣùgbọ́n kí ẹ bá mi pa òun rè tiẹ̀ náà.
Olódùmarè mọ̀ ṣàánú mi bẹ́ẹ̀ o. Ó ì tí rí kí gbogbo ọ̀rọ̀ ọ̀ mi rí bó ṣe mi rí kí gbogbo rẹ̀ kàn ládojúrú bẹ́ẹ̀. Olódùmarè mọ̀ ṣàánú mi o. Mo mọ̀ jojú mi rí bíi ọ̀já ni mí rẹ̀ gbọmọ ọlọ́mọ kan tó wí ọmọ mi. Ọ̀nìyàn dé sunkún wọnú ilé mi níbẹ̀ èké má rè rí jáde. Olódùmarè ládé kojú ẹbọra ké gbénú omi. Ó ì tí rí bẹ́ẹ̀ o, Olódùmarè. Mọ̀mọ́ jẹ́ mi bọ̀rọ̀ mi lórí ìta èyí mi mọ́ o. Àbí kò ì tí rí bẹ́ẹ̀? Ọ̀yẹ̀là ọ̀yẹ̀là àgbélú omi ríran ní tẹja. Bẹ́jà ńlá bá sọ lómi ṣe nà ìrílẹ̀ omi. Bí kọ̀ǹkọ̀ bá sọ àìrílẹ̀ odò. Ọ̀yẹ̀là omi tọ̀nà dé. Kó tí rí kómi kọ́ ọ láyà sókè kọkàn mi mí hìn kàn mí mí hìn wò jẹ́ mi wí kíní kan ọ́ o. Sọ̀rí kọ́ nìyẹn bá mi ṣe bẹ́ẹ̀ ní mí bá ṣe ẹran kan ìgò ẹ̀jẹ̀ kan ìmí mi ẹ̀kan ṣoṣo bẹ́ẹ̀ ọ sọnù lára olúwẹ̀ rẹ ni. Mélòó ni gbogbo ẹ̀jẹ̀ kan lára olúwẹ̀ kí bá sì kan ìgò kan máa sọnù. Ọkàn rántí ipò ọwà gan ọmọ ronú ṣáá lójoojúmọ́.
Ẹ̀gbọ́n mi, ipò tí mo wà gangan ló ń kan mí lóminú. Òun ló ń já mi láyà.
Bíi ti báwo?
Ẹ ṣàrántí ìkéde tó ṣe láàárín ìlú. Ipa aláboyún kankan gbọ́dọ̀ bíbejì lọ́wọ́ sípò tá a wà yìí. Ah! Ṣé ti gbàgbé pé láàárín mi àti yín, ipe ìbejì ló wà nínú mi ni? Báwo la yìí fẹ́ ṣe é? Ah!
Àyà mi padà lágbo lágbo. Ṣé yẹn nì náà ni? Ṣé mi kọ́ lóminú rẹ nì?
Òun ni.
Ìtì ọ̀gẹ̀dẹ̀ níyè ní ètò wọn làdá sí i. Máa wígbó ti ní mi lẹ́gbọ̀n rẹ̀ fọkàn ara rẹ̀ balẹ̀ ẹ á sì ń kọ̀ọ̀kan á sí ọ̀. Ikú pẹ̀tà lójú ràn.
Àṣẹ.
Ọ̀nà oko bẹ́ẹ̀ hàn mẹ́pa á dà kan tó wí ọ̀nà ẹnu. Ṣó ti gbọ́? Ọgbọ́n la máa dá sí i. Sórí oyún ìbejì kan wà nínú rẹ̀, ètùtù la fi àtì kan dànù nínú rẹ̀. Kí a bá ti ṣètùtù ní ká pèsè rẹ̀ pọ̀ ká lè jáde nínú rẹ̀ ní kẹlá kẹyọ kan lóbì kan ṣoṣo ni.
Bá rí bẹ́ẹ̀ máa dúpẹ́ o.
Kó ti rí bẹ́ẹ̀ ni àjù méjì lọ́lọ́ yèyé rẹ̀ àti bàbá rẹ̀ à mẹ́ni wá ọtí bá a ti àṣèrè nì.
Àṣẹ. Àṣẹ wá. Àṣẹ.
Ṣó ti tán?
Ṣé èsì rònú mọ́?
Ọlọ́run ò jẹ́ rárá.
Àbájọ mo wí bẹ́ẹ̀ náà, mi ò lè jàgbá kí mọ́ ṣe lójú fìrí. Àṣewọ̀ lọ wà nínú gòkè ọmí jẹ́jẹ́ ni. Èbúrúgbẹ̀ ó ti látúnṣe bẹ́ẹ̀. Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ sí olóòyà ayùn awẹ́dẹ kó tó wẹ mọ́. Yèyé kàárẹ̀ ọlọ́bẹ̀ẹ́dẹ elétìtì ìpó abiyamọ kéré tí gbé. Ọ̀rọ̀ ọmọdé Ọ̀ṣun Fúnkẹ́ ni mo mú wá sọ́dọ̀ rẹ o. Ọ wà lákòótó yẹn ọlọ́pàá bẹ́ẹ̀ hàn ti mú. Àwí ọjàlè mo dẹ̀ mọ̀ wí ọmọ mi jalè èèmú onímọ̀ tiẹ̀. Kọ́bálá rí bẹ́ẹ̀ kó dòwìwí kó gba tèmi wí lónìí o. Bọ́ bá rí bẹ́ẹ̀ kó dòròrò kó gba tèmi rò lénìí. Torí ewé àánú ojú ẹ̀gbin ọ̀tọ̀ bojú. Èrú ejò ẹ̀jẹ̀ ọ̀tọ̀ mejò mọ́lẹ̀. Ọ̀hún sọ̀kòlùgbìn ọ̀ní bá sọ̀kòlùgbìn olúwa rẹ̀ akáwọ́ lérí. Òjọ́ lóró náà múgi, òjọ́ lóró tọ̀ ọ́ múlẹ̀. Ọjọ́ àkèrèjùgbọ́n bá fẹnu kanlẹ̀ bẹ́ẹ̀ ọjọ́ náà lẹ́ẹ̀kanlẹ̀ pa. Gbogbo bíkíbi tí wàhálà ọ̀rọ̀ ọba ti ṣẹlẹ̀ kó fojú rẹ̀ hàn gbangba o. Kò dìde bẹ́ẹ̀ kọlá bá mi gbé ọ̀nìkọ́ni kọ́ bá wà nídìí ọ̀rọ̀ kọlá tá nídìí kan. Omi ò hàn rómi mú o. Tó bá ti jẹ́ pọ́n rómi mọ́ gbọ́dọ̀ rọ́mọ rẹ̀ mú. Hàn ráàyà alẹ̀ mú. Ọ̀nìkọ́ni kọ́ bá wà nídìí ọ̀rọ̀ ọmọ mi kọlá jà fún bẹ́ẹ̀ o. Torí hàn fọ̀rọ̀ ogún bí ata. Ọ̀nìkọ́ni kọ́ bá fọ̀rọ̀ ogún bí ata táta o. Hàn fọ̀rọ̀ ọgbọ̀n bí obì. Bọ́nìyàn wí òun àfọ̀rọ̀ ọgbọ̀n bí obì obì àbí dànù. Ọ̀nìkọ́ni kọ́ bá yìí ń fẹ́ dojú ogun kan mọ̀ mi. Ewé jókòó jẹ́ ní jẹ́ ìráyè gbọ́ tiẹ̀. Torí ìyẹ̀pẹ̀ tálákàn bá kójọ ẹ̀ rojú fi mọ́lẹ̀. Àìrójú ẹ̀ráyè ẹ̀jọ́ máa lákẹ́dún fárí. Ajá kan rojú dirun ọmọ rẹ̀. Ojoojúmọ́ ní ìsìnkú dirú rọjà, ìsìnkú rojú bọ́n ọ̀nà já. Àgbéjúlẹ̀ bẹ́ẹ̀ ni sèbé gbọ́ kákíyàn bá mọ̀ pọ̀lọ́ kẹjọ kọ̀ǹkọ̀ sí náà ìgbéjúlẹ̀. Kan fọmọ mi lẹ̀ ní o. Ọ̀ṣun Fúnkẹ́ ọmọ mi, ó ti dọ̀pọ̀lọ́ kẹjọ kọ̀ǹkọ̀ lé ní o. Kan gbéjúlẹ̀. Omi o, ẹ̀rí o, ọ̀tá o, Ọ̀ṣun o, ọ̀rẹ́ yèyé o. Ọ̀rọ̀ kí mo mí pẹ̀lú ọwé ọmọ tí mi láàárọ̀ nínú ọ̀rọ̀ ọmọ rẹ̀ Ọ̀ṣun Fúnkẹ́. Ọwọ́ kékeré ni mo fi mú tẹ́lẹ̀ mọ̀ ti fẹ́ sọ́ di ní ńlá mọ́ mi lọ́wọ́. Mo dẹ̀ mọ̀ wí ọmọ mi ṣàbùrú. Kọlá gba mi bẹ́ẹ̀ o, kọlá gbìjà mi jà. Kó gbèjọ ọmọ rẹ̀ Ọ̀ṣun Fúnkẹ́ o. Ojú gbọ́dọ̀ tì mí lórí ọ̀rọ̀ o. Ó gbọ́dọ̀ dojú tì mí. Kọlá jà fún mi ni kò dìde bẹ́ẹ̀. Kọjá mi lójú rere rẹ o. Kọ́mọ rẹ̀ Ọ̀ṣun Fúnkẹ́ kan fílẹ̀ láyọ̀ àtàlàáfíà o. Yèyé mi kó ṣàánú mi ni o. Àwọn ọmọ rẹ náà kúnlẹ̀ bẹ́ẹ̀ mi bẹ̀ ọ́ o. Kó gbọ́ o. Kó ṣàánú mi, kó jẹ́ mi rọ́mọ mi láyọ̀ àtàlàáfíà o.
Embassy fún mi ní nọ́mbà gẹ̀ẹ́ta mú ní àná yẹn ní patrol.
Bóṣkẹ́ ò mọ́jú obìnrin lọ, ìwà táwọn Joshua ó dàgbà ara yóò balẹ̀ ẹ bá jẹ́ tẹ̀lé àwọn rí wọn.
Yèsí yé.
Kejì, ibo ló lọ látijọ́ yìí?
Akéjì èmi tiẹ̀ wá ń bì kí wọ́n mo tiẹ̀ lẹ̀ ní èmi tiẹ̀ lọ forí mi pamọ́. Kí wọ́n tiẹ̀ sọ mí jí ni pé kí ló dé tí mo tiẹ̀ sá pamọ́ fún un. Àwọn akéjì ẹ̀ wò ó ẹ̀ kí ló máa lè dìde ọkọ̀ ọlọ́pàá ṣé òsì.
Ọmọ tèmi lélẹ̀, ọmọ mi gangan lélẹ̀.
Ọmọ rẹ rè.
Ọmọ mi ní iṣẹ́ àṣeyàn nígi lóko kó má mèso ẹ̀ ni.
Jésì yé. Ta lélẹ̀? Ta ni ìwọ tó tẹ̀ lọ tó gbogbo ojú ẹ̀ tẹ̀ dàbí àwọn arúgbó báyìí? Ta ni ẹ́ tó tẹ̀ lọ wọ́ funfun àbí èrè lélẹ̀?
Madam, ṣé kéjì tí yín lélẹ̀?
Ọmọ mi ni, èèyàn kì í nígi lóko kó má mèso ẹ̀ ni. Ọmọ tèmi lélẹ̀, ẹ̀yin gan ò rí pé kò kọlà sóhùn ní tiwọn ni.
Ní àwọ̀ rẹ rè.
Ọmọ mi ni.
Ìlú ló ń borò dé ìyàtọ̀ lórí tó bá ti
Ọmọ tí ẹ wá ẹ tẹ mú ọkọ ẹ wá sílé mi jọ ẹ tí mo sọ fún yín, mo kò gbọ́dọ̀ mi mọ́, mi ò mọ orin sí ẹ. Òun ni.
Arrest her and make sure you detain her. Follow. Follow her. Ẹ mú. Take her. Take her. Sit down, madam. Ẹ wo, ẹ jẹ́ kí n fún wọn nìkan, ẹ gbọ́dọ̀ ṣe mọ́ o. And as for you, officer, watch her.
But ẹ dúró, ẹ̀yin ìyá méjèèjì, ẹ sọ fún wa pé ìbejì làwọn ọmọ yìí.
Èmi ò bíbejì o, èmi ò bíbejì. Nígbà tí mo rọ́mọ mi sì ń dà. Èmi lèmi bí ọmọ mi láti kún mi, èmi ni biological mother ọmọ yẹn. Àà wọn ò dẹ̀ pààrọ̀ ọmọ mọ́ mi lọ́wọ́ lọ́sítítù.
Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀sí olóòyà ni mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀, o ṣé o. Gbogbo rẹ̀ lójútùú bẹ́ẹ̀. Yóò yé ìfọkànbalẹ̀ ayé yín ní ayé yín. Ọ̀gá ọlọ́pàá, ṣé rí gbogbo ọ̀rọ̀ kẹ́ lálẹ́ ẹ̀ ìfarabalẹ̀ kí n gbọ́ dáadáa ayé yín bẹ́ẹ̀ ni. Ṣé rí nílùú rí alọ́hùn? Wọ́n gbọ́dọ̀ bíbejì nílùú rí nígbẹ̀ẹ́. Ó ti pẹ́ o, ní mo mi wí yìí. Ṣé rí àbúrò mi kọjá mọ̀mọ́ ọmọ ọ̀hún tó bí kejì yìí, ó wà nínú oyún nígbẹ̀ẹ́. Ìbejì lọ́dẹ̀ wà nínú rẹ̀. Ìgbẹ́ ẹ̀ la lé kan dànù nínú ọmọ kẹ́ nínú rẹ̀ ó kẹyọ. Bẹ́ẹ̀ ni alágbára Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀sí olóòyà àyàn á ṣe nígbẹ̀ẹ́. Ṣé lárí ìyè kí alẹ́ dànù nínú rẹ̀ ni lọ́bọ́ sínú arábìnrin yìí? Arábìnrin, ṣé nìdí olóyún ọmọ rẹ ṣé ọ̀wìn hàn nígbẹ̀ẹ́ ipò yé rìn ọ̀sán gangan ọmọ rìn lóòrùn ṣé òwì sí ọ?
Ọ̀rẹ́ mi, olódà.
Àmì sílẹ̀ máa lọ́lẹ̀ mi.
Ilé ẹ̀ láago kan ọ̀sán. Ó rí pọ́nrún mú jù ni.
Kí ló ṣaago kan ọ̀sán?
Pẹ̀lú condition tó wà ní.
Condition wo ló wà? Ẹ dé nìyẹn, ọ̀rẹ́ mi, ẹ dé nìyẹn. Condition wo ni mo wà? Ìgbà tí wọ́n bẹ ṣeré, mo sọ fún ẹ pé mo máa dájọ́ sí i. Ó ní àwọn other things tí mo fẹ́ lọ ṣe, gbogbo primitive idea pé èèyàn lóyún kò gbọdọ̀ rìn lọ́sàn-án yẹn, ọmọ gbàgbé ẹ̀.
Báwọn àgbàlagbà ṣe máa ń sọ nìyẹn. Wọ́n ní kò dáa káláboyún máa rìn lọ́sàn-án gangan.
Torí fóònù mú kí má lọ nìyẹn.
Má lọ, má lọ. Tó bá yẹ pé tó ń jẹ ni mo ti rán ọmọ lóúnjẹ fún ẹ.
Ebi ló pa mí débi ni. Mo ní nǹkan tí fẹ́ lọ attend sí, òun bá mi sọ pé aago kan ọ̀sán. Ó dáa ò, báyìí lèmi máa ṣe tèmi, kò kan ẹran kankan. Wọ́n ń dúró dè mí. Mo dẹ̀ need láti lọ catch appointment yẹn. Sọ fáwọn àgbàlagbà kan pẹ̀lú ẹ̀. Wọ́n sọ fún mi. Ṣé èèyàn máa torí pé òun lóyún sínú kò ní lè jáde lọ́sàn-án mọ́ fún 9 months? Wọ́n sọ bẹ́ẹ̀ and I mean, I disregarded it.
Rìsọ́ọ̀tì rẹ̀ náà ni o ti rí ni. Yé nìkan ṣé nígbà olóyún rẹ̀ náà ṣé òwì hàn wípé ọmọ ìjòkété?
Mojí, kí ló ń ṣe yìí?
Òde nìyẹn, àmọ́ bí ní ọ̀rọ̀ kí ló jọ lójú ẹ̀.
Ò ń jó kété. Ẹ jọ, ṣé mo gbó kété lẹ̀ fún ẹ pé kò jẹ́ ni? Àbó mo condition tó wà.
Mo ń jẹun, mo ń mọ̀ jókòó. Ṣé òun mọ̀ pé kété ní favourite bushmeat ni?
Ṣé mi wá gbé òkété lẹ̀ fún ẹ kò jẹ́?
Ìbílẹ̀ ọ̀rẹ́ mi mo wà, ẹni mo tún jẹ nǹkan tó máa ń gbélẹ̀ ní. Kí ni ìwọ ok? Kí ni ìwọ gbọ́ kété sílẹ̀ fúngbà tí ìwọ mọ̀ pàlábùyún kì í jẹ?
Mojí, ebi mo lọ má bọ́ ní kí lọ bẹ́ẹ̀ bọ́ bẹ́ẹ̀ já. Ọmọ tí mo rán fùfú wá dé gbé fùfú dé wá fi jọ́ bẹ́ẹ̀ já yìí. Ṣé mo gbó kété lẹ̀ fún ẹ kò jẹ́ nítorí Ọlọ́run?
Ibi tọ́rọ̀ ẹ̀yìn ayé máa ń le sí nìyẹn. Ńgbà tá ẹ̀ tí ì lọ́kọ, ẹ bẹ̀ wá pé tá a bá ti ẹ̀rọ kọ tọkùnrin yẹn ò bá gbórí dúró ká lọ lóyún fún àárẹ̀ ètò wa tó tún gbórí dúró. Alóyún tó ń sìn, ẹ tún máa foyún yẹn ní wa lára. Arákùnrin yóò gbọ́dọ̀ rìn lọ́sàn, aláboyún ò gbọ́dọ̀ rìn lọ́rẹ́, aláboyún ò gbọ́dọ̀ sórí bẹ́ẹ̀dì, aláboyún kí ló dé? Ẹ fẹ́ pa aláboyún ni.
Mojí, Mojí, ṣé tí gbogbo Yorùbá lè bẹ̀ẹ̀ sòótọ́ ọ̀rọ̀, ṣé èmi náà tún lè bẹ̀ẹ̀ sòótọ́ ọ̀rọ̀? Ká lókété ò dáa.
Lọ, àti tó bá fẹ́ kí n jẹun ní ẹ̀mọ́ lóko, èyí ni mo ti ń jókèté ń bí ni. Èmi máa jẹ eléyìí, máa tún máa mú ni.
Wàá jẹ́, wàá jókété.
Aláṣọjù ti pọ̀ nù láìpẹ́. Mo lè gba ètò má jẹ́ ká lura wa.
Wàá náà rẹ̀ ẹ̀, wàá náà rẹ̀ torí òkété tí mò ń sọ fún ẹ tó gbọ́.
Má bínú, ó dàbọ̀, má máa lólè. Máa gbọ́ màmá yìí. The biggest delicacy tí mo nínú bushmeat nìyẹn, òkété yẹn. Oh my God.
Ẹ ǹgbọ́n ọmọ gẹ́ẹ̀tì òkété nínú oyún.
Get òkété. Èmi ò get òkété ní ẹ̀yin ò jẹ́ mi.
Ẹ aláboyún òun dògede gbogbo.
Ó dùn bàjẹ́, tá a bá kúrò bí mo lè bá yín gẹ̀.
Náà lọ́jọ́ kejì ẹ̀ bá ọ lẹ́wọ̀n.
Ìyẹn ni náà ló jẹ́ gbogbo mi ṣẹlẹ̀ sọ́mọ rẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọmọ wí hàn sòsà lójú ọ̀fun ní kọ́ bá dalẹ̀ àtún pẹpẹ. Ẹ̀rọ òkété kọ́ jẹ ọmọ rẹ̀ fi jáde nì. Ẹ bẹ́ẹ̀
Màmá, kí ló èmi tẹ̀mí wà ní oyún tẹ̀mí jẹ ẹ òkété kò wà fẹ́ tèmi kémi máa jalè, mi ò ń jalè náà. Ó ṣe jẹ́ pọ́mọ tó wà nù mú ọmọ tí kò tí ì mọ nǹkan kan ló máa ń.
ọmọ wí gbogbo wọn mi jẹ nígbẹ́ ara ọmọ rẹ̀ ló ti ṣiṣẹ́. Ó lè yí ọ.
Olódùmarè Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ mo mọ̀ dúpẹ́.
Bẹ́ẹ̀rẹ̀ sọ̀ ní tiẹ̀ o, torí wọn dá nínú ọ̀rọ̀ náà lẹ́jọ́ òun. Kí ni gbogbo nǹkan wí kò ṣe nígbẹ̀ bí ọba ṣe ni, ọwí kò ṣe àjọ̀dún ẹ̀ẹ́dún bí ọba ṣe àjọ̀dún ní nígbẹ̀ gbogbo ń ṣẹlẹ̀ sí ọ ní èsì kọ̀ọ̀kan ká ṣẹlẹ̀ sí ọ. Ọ̀kẹ́ tí a kò nígbẹ̀ ọ̀wí torí ọ̀ òṣèbejì ó lè ṣàjọ̀dún, ó lè ṣàjọ̀dún sọ rí rìsọ́ọ̀tì rẹ̀ bẹ́ẹ̀. Ọ̀wí torí ọ̀ òṣèbejì ó lè ṣàjọ̀dún ẹ̀dún tí ọmọ ìgbìyànjú ara wí ọ̀wí tó bá ṣe ọmọ ìgbìyànjú lọ ni à. Ọ̀gá ọlọ́pàá ti dúpẹ́.
Ṣùgbọ́n síbẹ̀ náà ọmọ mi ò ń ṣèbejì.
Ìyá òòṣà, ẹ ṣe tí ẹ ṣiṣọ́ lójú eégún lórí gbogbo ọ̀rọ̀ tá à ń fa àmú ọgbọ́n kan àbí méjì bẹ́ẹ̀.
Mo dáhùn. Ẹ ǹjọ́ kí n tó rìn jìnnà ọ̀gá ọlọ́pàá, ṣé àǹfààní wà bẹ́ẹ̀ láti máa mọ́mọ́ mi relé?
Why not?
Ẹ̀yin ìyá jèrè, ìyá jèrè ayé rìn á dáa.
Ẹ lára pé ọ̀gá ọlọ́pàá ẹgbẹ́ lè dùmọ̀rẹ́yẹ̀gẹ́ lọ o. Ẹgbẹ́ lè dùmọ̀rẹ́yẹ̀gẹ́ lọ o. Ọ̀nìkan ikọ̀ ṣubú mọ̀rọ̀kúrò gbẹ̀lẹ́dùmọ̀rẹ́. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ mọ̀dúpẹ́ mọ̀dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Kí la tó mi fà bí ọ̀ní mi fà bí ọ̀ní mi gbàgbá ọ̀tẹ́. Ìran àgbàlagbà ayé ọgbọ́n inú náà fi pẹ́ mọ́. Àyà gbàǹgbà náà fi péjò. Pẹ̀lẹ́ kùtù náà fi roko òdí ọ̀pẹ. Sùúrù náà ló kù. Kílẹ̀ tún mi kílẹ̀ mi kí ni ẹ̀mí fà lórí ọ̀rọ̀. Ọ̀nígbẹ́kòtò ẹgbẹ̀jì. Ọ̀níjàsínú rẹ̀ ẹ̀dá lápá. Ẹsẹ̀ rí i pé 50-50 náà ni. Ọ̀gá ọlọ́pàá ìbéèrè rèé o. Ṣé àṣẹ kí mo yí aláyélúwà ọba ìlú rí àwa ìlú Iléṣà pa ní ìgbà yẹ kẹ́ ẹ yé múlẹ̀ sọ́tìrán lẹ́bẹ̀ẹ́.
Ẹ bàbá olóyè, mo ti sọ fún yín, ẹ bá wa sọ fún kábíyèsí ó lè ṣe ẹ àákàn kọ àwọn òwe kọ̀ọ̀kan àfọwọ́síwèé ó ti tán tẹ́yìn náà máa bọ̀.
Bàbá rẹ̀ lé lónìí.
Alọ́lágbára Ọlọ́run.
Ṣẹ̀kẹ̀ tí olóòyà ìwà rẹ̀
Madam, ẹ madam, ẹ̀yin ò tí ì lè lọ mà.
Àwọn aráàlú ikó bá mi kó. Ọ̀tún ṣẹ̀kẹ̀ tí olóòyà ìwà wẹ̀dẹ̀ kó tó wẹ̀ mọ́. Yèyé kàárẹ̀ ọlọ́bẹ̀ẹ́dẹ, eléjìdí ìpó abiyamọ kéré sí ire, ọ̀wáyanrìn wáyanrìn kówó sí, mo dúpẹ́ lọ́rẹ̀ o. O ṣeun, ìwọ ni màá máa sìn. O ṣe kí òjò títì mí, ojú ní tì ọ́. Yèyé mi, mo dúpẹ́ lọ́rẹ̀ o. Oore yèyé o. Oore yèyé o. Yèyé mi ṣe, mo dúpẹ́ o.
Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé o ọmọ wa o. Dídé ládé o ọmọ Ọbọ̀kún. Dídé ládé o ọmọ Òjèṣà. Dídé lámọ̀dé o. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o oníkòkò palẹ̀mọ́ o Adébíolú. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o oníkòkò palẹ̀mọ́ o Adébíolú. Ìpẹ̀lẹ́ ò gbogbo Ìjẹ̀ṣà. Mi èmi lọmọ olóbì wọ́wọ́ tiriwọ́. Mi èmi lọmọ olóbì wọ̀wọ́ tiriwọ̀. Ìjẹ̀ṣà àrídìí ìṣáná. Ilé lọmọ ẹrú tí múná roko. Omi kan bẹ lọ́nà tó rọ̀ ọ̀nà tòrò. Ọyìn kan mọ̀ búwẹ́jú. Èmi gẹ́gẹ́ bí òòṣà Fúnkẹ́, mo búwẹ́jú. Ojú mi dojú oge. Èmi gẹ́gẹ́ bí òòṣà Fúnkẹ́, mo búwẹ́dì. Ìdí mi dìdí ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ 16 ní bẹ nídìí mi. Kó bá wá dàbí ròyìn aṣíwò. Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé o ọmọ wa o. Dídé ládé o ọmọ Ọbọ̀kún. Dídé ládé o ọmọ Òjèṣà.
Lọmọ ẹrú tí múná roko. Omi kan bẹ lọ́nà tó rọ̀ ọ̀nà tòrò. Àyín kan mọ̀ bú ẹjú. Èmi gẹ́gẹ́ bí Òṣàfúnkẹ́, mo bú ẹjú. Ojú mi dojú oge. Èmi gẹ́gẹ́ bí Òṣàfúnkẹ́, mo bú ẹ̀dì. Ìdí mi dìdí ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ 16 ní bẹ nídìí mi. Kó bá wá dàbí ròyìn aṣù. Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé ọmọ wa o. Dídé ládé ọmọ Ọbọ̀kún. Dídé ládé ọmọ Òjèṣà. Dídé lámọ̀dé o. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o. Oníkòkò palẹ̀mọ́ o. Adébíolú. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o. Oníkòkò palẹ̀mọ́ o. Adébíolú. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o. Oníkòkò palẹ̀mọ́ o. Adébíolú. Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé ọmọ wa o. Dídé ládé ọmọ Ọbọ̀kún. Dídé ládé ọmọ Òjèṣà. Dídé lámọ̀dé o. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o. Oníkòkò palẹ̀mọ́ o. Adébíolú. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o. Oníkòkò palẹ̀mọ́ o. Adébíolú. Ìpẹ̀lẹ́ gbogbo Ìjẹ̀ṣà. Mi èmi lọmọ olóbì wọ́wọ́ tiriwọ́. Mi èmi lọmọ olóbì wọ̀wọ́ tiriwọ̀. Ìjẹ̀ṣà àrídìí ìṣáná. Ilé lọmọ ẹrú tí múná roko. Omi kan bẹ lọ́nà tó rọ̀ ọ̀nà tòrò. Àyín kan mọ̀ bú ẹjú. Èmi gẹ́gẹ́ bí Òṣàfúnkẹ́, mo bú ẹjú. Ojú mi dojú oge. Èmi gẹ́gẹ́ bí Òṣàfúnkẹ́, mo bú ẹ̀dì. Ìdí mi dìdí ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ 16 ní bẹ nídìí mi. Kó bá wá dàbí ròyìn aṣù. Dídé